Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Òní tí í ṣe ọjọ́ kẹjọ nínú oṣù Jumadan al-Ula, ìjọra 1446, ilé ìtúsí déédéé ọjọ́ kẹwàá oṣù kọkànlá míládì 2024. Nínú ètò wa Jalsatul Basira, á tẹ̀síwájú lónìí níbi tá a bọ́rọ̀ dé nínú kìtàbù zakah nínú al-Muwatta ti imaamu Malik rahimahullahu ta'ala. قال: باب زكاة ما يخرص من ثمار النخيل والأعناب. حدثني يحيى عن مالك عن الثقة عنده عن سليمان بن يسار وعن بسر بن سعيد أن رسول الله صلى الله عليه وسلم قال: فيما سقت السماء والعيون والبعل العشر، وفيما سقي بالنضح نصف العشر. وحدثني عن مالك عن زياد بن سعيد عن ابن شهاب أنه قال: لا يؤخذ في الصدقة النخل الجعرور ولا مصران الفارة ولا عذك بن حبيق، وهو يعد على صاحب المال ولا يؤخذ منه في الصدقة. Níbí nínú abala yìí, wọ́n fẹ́ ṣàlàyé fún wa nípa zakatu, ohun tá a máa fojú pé bòbò báwo ló ti ṣe pọ̀ tó nínú àwọn arúgbìn dẹ́bínù àti èso àjàrà inab. Ní àti ojú ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni ló ti jẹ́ pé tíyẹn bá jẹ́ àgbẹ̀ tó gbin dẹ́bínù tàbí èso àjàrà, tó bá ti ń kú dẹ̀dẹ̀ tí yóò ká èrè oko rẹ̀, ni wọ́n ti máa rán oníṣẹ́ látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam sírú onítọ̀hún láti wá fojú pé bòbò báwo ni èrè oko rẹ̀ ó ti ṣe pọ̀ tó. Dàbínù ti so, èso àjàrà òun náà ti wù. Ẹni tí ọwọ́ ajó níṣẹ́ ọba alábàánifojú pé bòbò báwo ló ti ṣe pọ̀ tó yọ wà kó tó di pé wọ́n ká èrè oko. Wọ́n àfojú pé bòbò báwo ló ti ṣe pọ̀ tó tá a fi mà bí zakati wọ̀ ọ́ àbí zakati ọ̀wọ́. Àwọn ẹni tí wọ́n máa fojú pé bòbò yìí, Olúwa ẹlẹ́dàá wa ó ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ìmáa fojú pé bòbò nǹkan ṣe rẹ́gí pẹ̀lú bí nǹkan náà ti ṣe pọ̀ tó, tí ó já sí pé ńgbà tí wọ́n bá padà kéré oko yun, ìyàtọ̀ tí ó wà nínú pọ̀pọ̀ ju bí wọ́n ṣe pè bùbú rẹ̀ lọ àbó kéré sí bí wọ́n ṣe pè bùbú rẹ̀ kò ní ju bíntín báyìí lọ. Eléyìí náà ẹ̀kọ́ kan tún ni. Gẹ́gẹ́ yìí náà ti ṣe mọ̀ pé lónìí láwọn àwùjọ tiwa náà, irú nǹkan táwa náà máa gbìn láwùjọ wa bí àgbàdo lápèjúwe, ó ń bẹ nínú àwọn ẹni tó ṣe pé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa bá àti ṣe ń dáko, láwọn ẹni tó ṣe wípé tí wọ́n bá fi lè fojú wo ilẹ̀ ibi tí ẹ gbìn àgbàdo sí, tí wọ́n sì gbọ́ nípa báwo ni ilẹ̀ yìí ti ṣe fẹ̀ tó, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ náà lẹ fi gbìn àgbàdo, wọ́n máa sọ fún yín pé tẹ́ ẹ bá fi lè kéré oko àgbàdo yìí, Tí wọ́n bá bá yín wín kúrò lára kúkú rẹ̀, iye àgbàdo tẹ́rì ń bẹ yóò tó sakasaka tí máa gba 50 kilograms, bí 100, àbọ̀gọ́rùn lé méjì, àbọ̀gọ́rùn lé mẹ́ta. Tẹ́sí rí i pé tẹ́ ẹ bá ṣe tán lóòótọ́, bẹ́ẹ̀ náà ni ó rí. Ìmàlélẹ́yìn eléyìí tó dá lórí níta ti rí, tá a ti ṣe, tá a ti mà, tí èsè ń tán pàlọ́ rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà làwọn onídẹ́bínú. Ìgbà tó ṣe pé àgbẹ̀ onígi dẹ́bínú lọ́pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ lágbègbè ibi tá a ti bí ànábì, lágbègbè ibi tá a ti rán ànábì sallallahu alaihi wasallam níṣẹ́ sí gbogbo àgbáńlá ayé, àwọn ń gbin dẹ́bínú lọ́pọ̀ yanturu, ilẹ̀ wọn sì jẹ́ ilẹ̀ rẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ìgbà tí ṣẹ̀ríyà tó sọ pé wọ́n máa gba zakati nínú dẹ́bínú, ṣẹ̀ríyà náà ló tún wá ṣe àlàkalẹ̀ wípé kó tó di pé wọ́n kéré oko dẹ́bínú, wọ́n ti lọ́ọ́ fojú pé bùbù báwo ni ó ti ṣe pọ̀ tó tí wọ́n bá kéré oko rẹ̀ tán, ká lè bá a máa tí wọ́n yọ ní zakat. Islam nítorí àánú tó pọ̀ ń bẹ ni ló ṣe ní kí wọ́n máa ṣe báwọn, nítorí pé dẹ́bínú wọ́n máa ń jẹ ní tútù, wọ́n máa ń jẹ ní gbígbẹ. Inab, èso àjàrà, wọ́n máa jẹ ní tútù, wọ́n máa jẹ ní gbígbẹ. Ní ìgbà tí dẹ́bínú tó bá wà lẹ́fọ̀ọ̀rọ̀, tó wà ní tútù tí ò tí gbẹ, wọ́n máa ń pè ní rúpọ̀b. Ní ìgbà tí èso àjàrà tó bá wà ní tútù tí ò tí gbẹ, wọ́n máa ń pè ní inab. Tí dẹ́bínú bá gbẹ, wọ́n máa ń pè ní tamur. Tí èso àjàrà bá gbẹ, wọ́n máa ń pè ní zabib. Bẹ́ẹ̀ sì ṣe rí dẹ́bínú àti èso àjàrà, oúnjẹ ni eléyìí tó ṣe pé àwọn èèyàn máa jẹ sàǹsàn, gẹ́gẹ́ bí wọn náà ti ṣe máa jàmàlà, gẹ́gẹ́ bó ti ṣe máa jẹ̀bà, gẹ́gẹ́ bó ti ṣe máa jiyán, bó ti ṣe máa jẹ ìrẹsì àtẹ̀wà. Wọ́n á máa jẹ tí wọ́n fi sóúnjẹ tí wọ́n fi máa gbẹ́mìí wọn ró títí láéláé. Tọ́kí ńgbà tí wọ́n bá jẹ, wọn ò ní bùkátà nǹkan kan sí àfi tó bá dàbí omi tí wọ́n fi máa sì kejì rẹ̀. Omi yẹn ó lè jẹ́ wàrà, ó sì lè jómi. Torí di eléyìí báyìí, torí kẹ́lẹ́ láǹfààní àti jẹ́ ń tútù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe láǹfààní àti jẹ́ ń gbígbẹ, fẹ́ni tó bá fẹ́ jẹ́ ń tútù kó jẹ́ ń tútù, Ìsìláàmù ò fúnlẹ̀ mọ́. Ni ló ti ṣe jẹ́ wípé kó tó di wípé wọ́n yọ zakat, ẹni tí ó wàá fojú pé bùbù bó ti ṣe pọ̀ tó, yọ wàá fojú pé bùbù rẹ̀ kẹ́ tó kéré oko. Ṣùgbọ́n ká wò ó, eléyìí dá lórí dẹ́bínú nìkan àti èso àjàrà nìkan. Nǹkan míì tó yàtọ̀ sí tí wọ́n lọ fojú pé bùbù bó ti ṣe pọ̀ tó, wọn ò ní fojú pé bùbù nǹkan míì, dẹ́bínú àti èso àjàrà nìkan. Tó bá pàgbàdo ló gbìn, ẹnìkan ò ní fojú pé bùbù rẹ̀. Níjọ́ tó o bá kéré oko láwòye tó pọ̀ tó, àwọ̀ àwò pé ṣé zakati wọ bẹ̀ àbí zakati ọwọ́ bẹ̀, iye báyìí lọ yọ zakati ọwọ́ bẹ̀, ò ní yọ zakati. Níjọ́ tó o bá tó kéré oko tiẹ̀ tó yọ kúrò lára kúkú rẹ̀ tó kú lónìí kan, ìgbà náà la mọ iye àgbàdo tó ní. Ìgbà tó o bá yọ dáwà ọkà bàbà tó yọ kúrò tó ti wà lónìí kan, láwò láwọn láàmọ iye tó bá wà ń bẹ̀, ṣé zakati wà àbí zakati ọwọ́ bẹ̀. Bẹ́ẹ̀ náà ni jéró, bẹ́ẹ̀ náà ni rẹ́sì, bẹ́ẹ̀ náà ni ẹ̀wà àti gbogbo àwọn nǹkan tó jọ ń jẹ wóró. Àmọ́ kí wọ́n lọ fojú pé bùbù rẹ̀ kó tó di pé kéré oko, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Nǹkan ẹyọ méjì péré iná lòfin ṣẹ̀ríyà ńlọ sọ pé wọ́n lọ máa fojú pé bùbù kó tó di wípé wọ́n wá yọ zakati rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá kéré oko. Wọn náà ní dẹ́bínú àti èso àjàrà. Ìmáàmù Malik wọ́n gba ìgbà wáyé wá láti ọ̀dọ̀ Busr bunu Sa'id anna Rasulallahi sallallahu alayhi wa sallam qaal, wọ́n ní ránṣẹ́ Allah, ìkẹ́ àti ọlá Allah kó máa bá ọ sọ pé fima saqati as-sama'u wal-'uyun wal-ba'li al-'ushur.
Ipa Nàbí sallallahu alayhi wa sallam sọ wípé gbogbo èrè oko tá a gbìn tó ṣe pé omi òjò iná ló wò dàgbà, òun ló fún lómi tó fi hù. Wal-uyun, àwọn omi ìsẹ́lẹ̀rù, àwọn ni omi eléyìí tó sàn sí lára tó fi hù. Àbí kó jẹ́ pé èso yẹn ìtàkùn rẹ̀ òun ló rìn wọ abẹ́ ẹlẹ̀ lọ́hùn lọ́hùn níbi tómi ti wà, tí wọ́n fi ń fa omi mu, tí igi yìí fi ń hù, tí fi ń yọ èso lára. Gbogbo ń tó bá jẹ́ pé ọ̀kan nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́gbà wù, kọ̀nà ní wàhálà kankan, kò sí nǹkan kan tó fẹ́ sọ pé ó ṣe ju pé ọkọlẹ̀ lọ, kò sí nǹkan kan tó fẹ́ sọ ju pé ó gbìn nǹkan lọ, kò sì sí nǹkan kan tó fẹ́ sọ ju pé igi rẹ tó ti hù ó so lọ, kò sí nǹkan kan tó ṣe sí tó fi so ju pé òjò rọ̀ sí, àbomi ìsẹ́lẹ̀rù òun lọ́sàn sí, àbí ìtàkùn àwọn igi yìí iná fi lọ fa omi níbi tó mi wà. Al-ushur, nígbà tá a bá kéré oko orú rẹ̀, ìdá kan nínú mẹ́wàá ní zakati rẹ̀. Ìdá kan nínú mẹ́wàá ò ní zakati rẹ̀. Kí ló dé? Nítorí pé wàhálà wo ló ṣe, ìyàwó ló jẹ, àṣelàágùn wo ló bọ, owó wo ló ná tó fi di pé àwọn nǹkan tó gbìn yẹn wù. Torí rẹ̀ ìdá kan nínú mẹ́wàá ńlọ́yọ̀. Ìdá kan nínú mẹ́wàá ó lè pọ̀ lójú àwọn ahun, ó lè pọ̀ lójú àwọn aláìfẹ́ sẹ̀sìn, ó lè pọ̀ lójú àwọn ẹni tó ṣe wípé ẹ̀sìn ò dùn wọ́n lára. Ìdá kan nínú mẹ́wàá nǹkan kéré, nítorí pé Allah azza wa jal ó fún ọ ní mẹ́wàá pérépéré, ó wá ní kó yọ ẹyọ kan nú ẹ̀. Nígbà tó o bá mẹ́yọ kan kó nu mẹ́wàá, ìmàsí gbogbo ẹni tó bá màsí rò ní pé mẹ́sàn-án ṣẹ́kù, mẹ́sàn-án pọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹyọ kan. Wa fi ma suqiya bin nadhi, àmì tó bá yẹ pé ẹ̀yin lẹ́ ń pọn mi sí, ẹ̀yin lẹ́ fa mi sí, ẹ̀yin lẹ́ ń wá omi wá fún kótó di pé ìta àgbìnró mi mú ọ̀tàtàrà bẹ́ẹ̀ ó ń wù. Nisful ushur, ìdajì ìdá kan nínú mẹ́wàá ònlẹ́yọ̀. Ìdajì ìdá kan nínú mẹ́wàá ni ìdá kan nínú ogún. Ẹ wo bí Islam ti ṣe dáa tó. Bàtí ọ̀nà ní wàhálà kan, ọ̀nà oníṣẹ́ kan, onídàá kan nínú mẹ́wàá. Bàtó ṣe wàhálà láti pọnmi fún oko rẹ̀ mu, ó ní ìdá kan nínú ogún, ìdajì ntí ẹni tí ò ṣe wàhálà tó wọ́n san ní zakat ni wọ́n san ní zakat. Eléyìí túmọ̀ sí wípé Islam ṣe wá lójú kòkòrò ká máa dáko ní gbogbo ìgbà, yálà ìgbà tó jọ ń rọ̀ àbí ìgbà tó jọ ọ̀rọ̀, yálà àbí tómi ó ti máa wá bá ń tá gbìn ní rọrùn àbí tí ò tiẹ̀ sómi tí ó wàá bá ní rọrùn. Nítorí pé àti oko ògbà òjò, àtoko ògbà ẹ̀rùn, àtoko àyè ibi tómi pọ̀ sí, àtoko ibi tí ò sómi, gbogbo ẹni Islam ń fẹ́ ká máa ṣe. Nítorí pé tó ń jẹ́ ń bá ń bẹ, òmìnira wà fáwọn èèyàn. Nígbà tẹ̀yìn ọ̀bá ní ìkápá lórí oúnjẹ tẹ́ jẹ, ẹ ti ṣe lè máa sọ̀rọ̀ òmìnira. Òmìnira kò sí fún gbogbo àwọn èèyàn tó ṣe pé àwọn ò ní lè jẹ, àyàfi tí wọ́n bá kó oúnjẹ wá bá wọn látẹ̀yìn òkun. Tó ń jẹ ọ̀bá wá látòkèèrè, kò sí tí wọ́n rí jẹ, òmìnira ò sí fún wa. A sì sin Allah, afẹ́ jẹ́ ẹrú sí fún láti ìgbà tá a ti bàlágà títí dọjọ́ kú wa. Ó pè fún ká máa bẹ lálàáfíà, ó pè fún kí ìgbáyé gbádùn wa kó máa lọ ní pẹrẹwu bẹ́ẹ̀. Nínú tí sì máa ràn yàn lọ́wọ́, tí máa mú kí ìgbáyé gbádùn rẹ̀ kó máa lọ ní dáadáa, òun náà ni kébi ọmọ pa wọn, kóǹgbẹ ọmọ gbẹ wọn. Tó Islam pè wá o Ipe ká dáko, kò bá jẹ́ pómi òjò iná ló kó owó mu dàgbà, kò bá sì jẹ́ pé àwa la máa pọnmi fún. Téèyàn bá jẹ́ àgbẹ̀ lódodo tí ó sì fi sí àgbẹ̀ rẹ̀ ṣeré, níta ń sọ yìí nítorí yéru wọn dáadáa ni. Níbi tí wọ́n ti mójútó kó gbìn, kò sí ìgbà náà, kò sóṣù náà nínú ọjọ́ ayé táwọn kì í fi dáko. Tó bá ṣe déédéé kójò ń rọ̀, alhamdulillah. Tó bá ṣẹlẹ̀ kójò ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbẹ̀ iná ni wọ́n ti fi owó wọn, ni wọ́n ti fi ṣe odò àtọwọ́dá, odò àtọwọ́dá ní agbọn ibi tó jìndò níbi tílẹ̀ dáko wọn bá wà. Àwọn tún wá gbẹ́ díẹ̀ sí, yóò tún kẹnu sí dáadáa lọ́nà tó ṣe pé gbogbo òjò tí máa ń rọ̀, èyí tó bá ti ṣubú sínú ààyè ibi tó kó wọn wọ̀, tí gbogbo ọba sàn lọ, yóò padà sàn lọ síbi tí wọ́n ti gbẹ́ kalẹ̀ fómi ni. Àyè tí wọ́n ti gbẹ́ kalẹ̀ tó jẹ́ dáàmú, ibẹ̀ ni wọ́n wá fi àwọn ẹ̀rọ téèyàn máa fi fa omi, ibẹ̀ ni wọ́n darí rẹ̀ sí. Wọ́n sì ṣe àwọn egboro omi lọ́lọ́kan ọ̀jọ̀kan, ètò lọ sọ́tún, ètò lọ sósì, ètò lọ síwájú àti ètò lọ sẹ́yìn, àti àwọn ẹ̀kánká tí àwọn omi yóò ti máa jáde tó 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 tí ó ti máa ṣubú sára nǹkan tí wọ́n bá gbìn lóko, tó fi máa já sí pé ní gbogbo ọjọ́ ọdún, gbogbo ọjọ́ tí ń bẹ nínú ọdún kan láyé, iná ni wọ́n fi máa dáko. Eléyìí a rí i pé Islam ó ti pàkíyèsí wa látọjọ́ tó ti pẹ́. Tó bá kíyèsí ọ̀rọ̀ tá Ànábì sallallahu alaihi wasallam sọ ń bí, Ànábì pè wá lọ sídìí rẹ̀. Yẹn ni pé ẹ lè dáko kọjá pójò ìní ó wò dàgbà, ẹ sì lè dáko kọjá pómi tẹ́ ẹ máa pọn jáde ilẹ̀ fi wò dàgbà. Èyí yòówù ọba jẹ́nu méjèèjì, Ìsìláàmù ń fẹ́ kẹ́ ẹ ṣe. Iná ló fà ló náà fi ń sọ fún yín pé èyí yòówù ẹ bá ṣe nu méjèèjì, bẹ́ẹ̀rẹ̀ òkú bá jáde tó bá pọ̀ tó ń téèyàn ní téèyàn fi yọ zakat, eléyìí tí ọ̀nà yín wàhálà ń ìdá kan nu mẹ́wàá lẹ́yọ̀ ń zakat, èyí ọ̀nà yín wàhálà ń ìdá kan nu ogún péré lẹ́yọ̀ ní zakat. Eléyìí jẹ́ báwọn. Ẹgbàá wa yìí kò fẹsẹ̀ rinlẹ̀ níbi ìmáàmù Malik rahmatulahi alayhi ti ṣe gbé jáde yìí. Tẹ́ bá sì ṣàkíyèsí, ẹ̀yin náà ti rí ibi tí ò ti fẹsẹ̀ rinlẹ̀ ntòkóba. Òun náà ni wọ́n sọ pé Malik sọ pé ẹnìkan tó jẹ́ ẹni ìfọkàntán lọ́dọ̀ tòun ó sọ̀rọ̀ fóun. Ẹ̀gbọ́n àwọn yẹn já láàrin talẹ́ni náà, ó lè jẹ́ ní ìfọkàntán lọ́dọ̀ yín, olùmọ̀ ńlá la mọ̀ yín sí, a sì mọ̀ pé ẹ̀ ní parọ́, ẹ̀mẹ́ ẹ̀ bá dá akọ rẹ̀. Torí ẹni tí máa wá nu hadith tí wọ́n ní dákọ rẹ̀ táì dákọ rẹ̀ ò ní kó bọ́nà Tádé sí gbà wá, òun náà ní sọ̀hábẹ́. Sábàání tábìrì kan ó ní mo gbọ́ ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ arákùnrin kan sahiba nabiyya sallallahu alayhi wa alihi wa sallam, tó jẹ́ sọ̀hábẹ́ fún anabi sallallahu alayhi wa sallam, kò kó bá dé. Torí ẹnu àwọn olùmọ́kò lórí pé àwọn sàhábà gbogbo wọn ẹni ìfọkàntán ni wọn, àìdákọ sàhábẹ́ kò kó bá dé, àmọ́ àìdákọ ẹlòmíì ó kó bá dé. Ẹni yòówù ọkọ̀ láti dákọ ẹlòmíì tó yàtọ̀ sí sàhábẹ́, àìdákọ rẹ̀ ó ti kó bọ́nà Táde ti gbà wá. Eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. Ṣùgbọ́n tó ń ti bó ti ṣe jẹun, àtúpadà rí bí alimami Bukhari àti imam Muslim rahimahumullah, àwọn náà gbé ẹgbàá wáyé jáde lọ́nà tó ṣe pé kọ̀láyẹ ẹnìkankan nú àwọn ẹni tó gbà wá kò ṣubú, wọ́n dákọ̀ gbogbo wọn torí àdéhìí yẹn ó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, torí pé al-Bukhari àti Muslim gbé jáde, kọ̀ọ̀kan fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ Imam Malik ni. Lẹ́yìn rẹ̀ ni wọ́n gbé ẹgbàá wá mi jáde, òun wá látọ̀dọ̀ Ibn Shihab. Ibn Shihab yìí kìí ṣe sàábé, kìí sì ṣe tàbí, kìí sì ṣe ẹnìkan àfọ̀kan nínú àwọn tàbíìn. Tó ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀mọ̀lá lọ sọ, kìí ṣe ọ̀rọ̀ tó ń gbà wá látọ̀dọ̀ anabi sallallahu alaihi wa sallam táwa pè sàábé yẹn kò lè kàn sọ lásán, Àfi kó jẹ́ pé ntọ́ gbọ́ lọ́dọ̀ ànábì. Tí tábìrì bá sọ̀rọ̀ báwọn, á sọ pé kò lè sọ lásán, àfi kó jẹ́ ntọ́ gbọ́ lọ́dọ̀ sàábé, ètí sàábé náà gbọ́ lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Eléyìí á pè ní ọ̀rọ̀ tábìrì. Ẹ sì ti mà nínú ilmu mustalah, tọ̀rọ̀ bá wá látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n ń pè ní hadithun marfu' ìyẹn ní kpọ́rọ̀ ànábì nù lédè Yorùbá, bó ṣe túmọ̀ rẹ̀ nù, kì í ṣe pàdé tí wọ́n gbé sókè. Hadithun marfu' ìtumọ̀ rẹ̀ ni pé hadithi yìí o, ọ̀rọ̀ ànábì ni. Tó máa sọ pé ọ̀rọ̀ yìí o, sàhábì ló sọ, kì í sànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, orúkọ rẹ̀ máa ń jẹ́ hadithun mawquf. Mawquf àjẹpẹ́ tó bá ti rírọ ẹ̀, wọ́n sọ pọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ sàábé ni, ọ̀rọ̀ sàábé ni, kì í ṣe pé àdìsí tá a dá dúró, dá dúró ń bò, dá dúró fún ta ni. Hadithun mawquf, ìtumọ̀ rẹ̀ ni pé àdìsí yìí o, ọ̀rọ̀ ta ni? Ọ̀rọ̀ sàábé. Tó bá wá lọ́dọ̀ ẹni tí ò tún tó sàábé bíi tábìrì, a máa ń pè ní kíni? Maqtu'. Maqtu'. Tó bá ti rí hadithun maqtu', ìtumọ̀ rẹ̀ ní kíni? Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ tábìrì, ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ tábìrì. Eléyìí jẹ́ tètè Imam Malik muhanis. Wọ́n ní Ibn Shihab az-Zuhri, olùmọ̀ńlá ni, ó ní la yukhadhu fi sadaqati an-nakhli al-ju'rur. Wọ́n ní nínú zakatu dẹ́bìnù, táàbà gba zakatu dẹ́bìnù, àyígbà dẹ́bìnù tí ń jẹ́ ju'rur. Ju'rur, orúkọ dẹ́bìnù tí ọ̀dà ni. Ọ̀kan nu dẹ́bìnù tó ṣe pé kò da ńlórúkọ rẹ̀ ń jẹ́ ju'rur lọ́dọ̀ Lárúbáwá. Wala musran al-fara, musran al-fara òun náà orúkọ dẹ́bìnù kan tí ọ̀dà ni, wọn ò ní gbà. Wala Adhq ibn Hubayq, bákan náà Adhq ibn Hubayq, orúkọ dẹ́bìnù kan tí ò tún dáa ni, wọn ò ní gbà. Tó àwọn dẹ́bìnù wọ̀nyí, wọn ò ní gbà. Zuhri wa sọ pé wa huwa yu'addu ala sahib al-mal, ṣùgbọ́n àkà mọ́ èrè oko àgbẹ̀, àkà mọ́ gbogbo ntọ́jú èrè oko rẹ̀ lára gi dẹ́bìnù rẹ̀. Àmọ́ tó bá kan pé ẹgbà zakat, àwọn etí ọ̀daràn ànígbà. Kódà kìí ṣe pé wọ́n jẹ́ o, kódà kìí ṣe pé tó bá jẹ́ nǹkan kó sí ọ o. Àmọ́ tá a bá wò ó sí àwọn èyí tó dáa, eléyìí báyìí low level class lọ́wọ́ yàtọ̀ sáwọn ètò ọ̀daràn. Akramakumullah, ẹ̀yin tó lu ẹlẹ́dàá wa ti sọ oore ńlá fún abayín dúpẹ́, olú ẹlẹ́dàá kọ́ má boore náà jẹ́. Ẹ̀yin tẹ́ láfojúsùn rẹ̀, abẹ́ Allahu azza wa jal kó ṣe ń rọrùn fún yín. Ẹni tó ti ṣe fún kọ́ má ṣe láṣẹ ma. Oore ńlá náà tó ga púpọ̀ nínú àwọn oore tó lù wá máa ṣe fún yà onípa ẹ̀ ti lọ sí hajj. Akramakumullah, tẹ́ bá kíyèsí ní Mẹ́kà àbí ní Al-Madina, Madina ìyá àti bàbá dẹ́bínú ni. Tó bá kíyèsí lọ́jà dẹ́bínú ní Madina, ó rí i pé àwọn dẹ́bínú wà lóríṣiríṣi. Àwọn dẹ́bínú wà tó ṣe pé tó ń bá ń wò, subhanallah, tó bá di ọ̀kan wò, ò ní mà bẹ́ẹ̀ràn lọ ń jẹ ni. Lẹ́ran tó ṣe pé wọ́n dín kọ̀ gbẹ́jù, kò sì rọ̀jù. Wàláhì bẹ́ẹ̀ lọ́ọ́ máa jẹ́ tó máa pé subhanallah, Olúwa sọ lásàrà dẹ́bínú. Yàtọ̀ sí àrí dẹ́bínú, à ń jẹ dẹ́bínú kan bíi páálí. Irú ètò tó ṣe wá láwùjọ abẹ́ Allah kó bá a darí àwọn dáadáa náà wá sórílẹ̀-èdè wa. Ó rí i pé ọmọ wò pé ẹ dákun, ẹ dákun, ṣé dẹ́bínú làwọn ń jẹ́ ńlé àbí kárí kan dí dẹ́bínú? Ẹ wàláhì tọ́ ó rí àwọn dẹ́bínú lóríṣiríṣi lóríṣiríṣi, èyí tí ṣúgà ọ̀já, èyí tó jọ ń ṣúgà, èyí tó jẹ́ káì, wàláhì ẹ̀ ń bá rí ni ó lè sọ, ẹ̀ ń bá jẹ́rí ni ó lè ròyìn. Ha, tó máa wo dẹ́bínú sírò àwọn ìtawà ń jẹ́ ń bí lókàlì tó yẹ pé páálí ń yájú. Ha, ó rí i pé níbi tá a ti gbin dẹ́bínú tó dáa tó dáa tó dáa tó dáa báyìí, ṣé irun páálí làwọn àgbà? Rárá o. Ẹ mọ̀ pé ẹni tó fẹ́ gba zakat, ó fẹ́ dúró dọ́gba Láàrin olówó tí ó yọ zakat àti mẹ̀kúnnù tí ó gba zakat. Tó bá pè tó wọ́n jù ńlá fẹ́ gbà, sẹ́mi ká ti kó nira bó lówó. Tó bá jẹ́ pé tí ọ̀dà jù ńlá fẹ́ gbà, àti kó nira bá mẹ̀kúnnù. Eléyìí tó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, kò dáa jù kò burú jù la fẹ́ gbà fún mẹ̀kúnnù. Gẹ́gẹ́ sẹ́rí náà nínú tó ti síwájú wípé tá a bá gba zakati nínú àwọn nǹkan ọ̀sìn, kìí ṣe èyí tó jẹ́ òrúkọ àbí àgbò tí ń ṣe ọkọ fáwọn abo táwọn abo ń fi ń lóyún, ilẹ̀ yóò wá sọ pé ẹ̀mù ẹ̀yin gẹ́gẹ́ bí ìkà tẹ̀fẹ́ dá ẹni tí ń sin ẹran ẹ fẹ́ dá lóró. Kìí sì ṣe tó ti lóyún lẹ́gbà, torí ètò ti lóyún à owó tó wọ́n ni lọ́dọ̀ àwọn ẹni tí ń sin nǹkan ọ̀sìn. Ẹ sì ní gba èyí tó ti gbẹ tó ti hàn gógó, tó ẹ pé gbogbo iye egun tí ń bẹ ní ẹ̀fọn àyà rẹ̀ ilẹ̀ lè kà lóde láì tí ì pa. Kìí ṣe irú ẹ̀ lẹ́gbà fún àwọn aláìní, nítorí tó bá ti gbarú eléyìí fáláìní kò pé aláìní náà. Tó ètò jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, kò wọ́n jù kò sì ya pọ̀ǹtọ̀ lẹ́ẹ̀ma gbà fún àwọn aláìní. Ṣùgbọ́n á kà má owó wọn láti sọ wípé wọ́n ní ní tá a fi yọ zakat àbí wọn ò ní. Kìí ṣe ètò wọn tó dáa jù nìkan láàkà, torí bá pò nìkan láàkà ńgbà míì owó wọn lè má wọ zakat. Á kà má ntọ́jẹ́rì oko wọn, ṣùgbọ́n àní gbà á ní tí wọ́n fẹ́ yọ ní zakat. Eléyìí jẹba àwọn. Eléyìí túmọ̀ sí pé ọmọ wa ni ò ní rí láéláé. Nǹkan kan táwọn èèyàn ń ṣe láyé tá ń pè lẹ́sìn tó lè dàbí Islam ó lè rí láéláé. Àbí wọ́n rò pé ntọ́tọ̀dọ̀ Allahu wa ó lè jẹ́ dọ́gba pẹ̀lú táwọn èèyàn fi ọpọlọ wọn hun? Kò lè dọ́gba láéláé. Torí ẹ̀ ní òbúkátà láti ronú jìnnà, òbúkátà láti fojú sùnùkùn púpọ̀ wo nǹkan kó tó hàn sí ọ̀pọ̀ àwọn eléyìí wọ́n kàn ń ṣe èrè lásán, wọ́n ń bàtàrà wọn jẹ́, wọ́n fásikò ṣòfò, wọ́n fi ń ráre, wọ́n ń ṣẹ̀sìn, wọ́n rò pé àwọn ń ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ lọ́ọ́ máa rí gbogbo ẹni tí ó bá ṣe Islam. Àmọ́ àwọn mùsùlùmí ó rí pé ẹ̀sìn ní tọ́tọ̀dọ̀ Allahu wa, kò sí àfọpọlọgbé kalẹ̀ ńbẹ̀. Bólú ẹlẹ́dàá ti ṣe ní ká ṣe là ń ṣe. Adúpẹ́ fún Allah, Olúwa tí ọba tiwa jẹ́, kọjá kí tiwọ́ dá títí dé parí, kọjá parí gbogbo ọ̀rọ̀ wa sálì janna. Akramakumullah, ẹ máa yọ zakat. Ẹ ti ń rí i pé kò yọ ẹnìkan lẹ̀. A ti sọ̀rọ̀ àwọn olówó tí wọ́n lówó wúrà àti fàdákà àbí ní tó dípò wọn bíi náírà ńkóbò, dọ́là àti pence, riyalat àti halalat, dananir àti darahim, franc CFA, àwọn tó ní yen, àwọn tó ní rúbì. Gbogbo owó yìí báyẹn yọ zakati rẹ̀, ẹ bẹ̀rù Allah. Ẹ rántí pé ìṣirò ń bẹ, wàláhì ìṣirò ń bẹ, ó lè jàjàbọ́ ń bẹ, wọn ò bí ọ̀dà tọ́wọ́ jàjàbọ́ má ta ni lọ́wọ́ ìwọ wo. Ẹ yọ zakati owó yín o, kótó di kówó di tẹlòmíì. Ẹ yọ zakati owó yín kẹ́ fi dúpẹ́ fún Allah. Gbogbo etí Allah ò ní kẹ́ yọ kínkínní ni nínú pípọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oní nǹkan ọ̀sìn, ẹ yọ zakati owó yín kótó di polówó yí owó yín padà lọ́la gbẹ̀ndàl kìyàmà sí tí ó fi jẹ yín yà. Bẹ́ẹ̀ náà lẹni tó ní wúrà àti fàdákà, gbogbo ẹni tó ní náírà àti kóbò, dọ́là, nǹkan kan tó yọ zakati rẹ̀ yóò yí padà, yóò di tí wọ́n máa fi fìyà jẹ ọ́ nínú náà Jahannam. Táwọn àgbẹ̀ náà lẹ́ ń gbọ́ yìí o. Àmọ́ tí ẹ dúpẹ́ fún Allah, àgbẹ̀ lèmi, zakati báwo, zakati wo ni báwo, ìwọ náà yọ. Ṣùgbọ́n gbọ́ irú èwo àti nǹkan wo àti nǹkan wo lọ́mọ ayọ zakati inú ẹ̀. Àti gbọ́ ti dẹ́bínú báyìí àti èso àjàrà, ó ti di nǹkan méjì. Yàtọ̀ sílẹ̀ yìí, àwọn èso míì bíi mángò, àwọn èso míì bíi kaṣú, àwọn èso míì bíi ọ̀pọ̀ òyìnbó, ìbẹ́pẹ, wọ́támílọ̀, èso bàrà. Kò sẹ́ni tó ní kó yọ zakati nu gbogbo eléyìí o.
Àmọ́ owó tó ń pa ń bẹ̀ yọ padà sọ ọ́ dẹni tí ó yọ zakati náírà and kobo. Ẹ̀yin tẹ́ gbìn ìrèké, kọ̀sẹ́ni tó ní kó yọ zakati nú ìrèké, ìrèké gangan o. Àmọ́ owó tó pa nú ìrèké, ó dà pọ̀ mọ́wó rẹ̀, ó máa yọ zakati rẹ̀. Ẹ̀yin oní tòmátò, ẹ̀yin alátarodo, ẹ̀yin oníbáwà, ẹ̀yin onítàtàsé, kọ̀sẹ́ni tó ní ká yọ zakati nú eléyìí gangan o. Àmọ́ owó tẹ pàmbẹ́ lẹ́ẹ̀dàpọ̀ mọ́wọ́ yín tẹ́ máa yọ zakati rẹ̀. Ẹ̀yin alálùbọ́sà, kọ̀sẹ́ni tó ní kó yọ zakati àlùbọ́sà gangan o, pé tá àlùbọ́sà bá péye báyìí nǹkan báyìí láàyò, bóòlù àlùbọ́sà náà tóbi tó tá a fi kà á. Kọ̀sẹ́ni tó bí ọkọ̀ yọ zakati àlùbọ́sà báwọn. Àmọ́ owó tó pàmbẹ́ lọ́dàpọ̀ mọ́wọ́ rẹ̀ tó máa yọ zakati fún. Ẹ̀yin tẹ́ gbin iṣu, ẹ̀yin tẹ́ gbẹ̀gẹ́, ẹ̀yin tẹ́ gbin ànàmá, kò sẹ́ni tó ní ká yọ zakati nínú iṣu pé tí iṣu bá ti tọ́wọ́ mélòó mélòó láàyò, ọ̀kọ̀ọ̀kan sì tóbi tó bá wo, kò sẹ́ni tó bẹ̀ ọ́. Bẹ́ẹ̀ náà lẹ̀gẹ́, àmọ́ owó tẹ́ ẹ bá panu gbogbo ẹ̀, ẹ̀ dàpọ̀ mọ́wọ́ yín, ẹ̀ máa yọ zakati kan fún un. Eléyìí túmọ̀ sí pé àfi ká yọ zakat. Yíyọ tó ń yọ zakat ń, ara rẹ̀ ló ń ṣe àgbálẹ̀ fún. Ara ẹ̀ ló ń ṣe àgbálẹ̀ fún. Onídìí kọ́ máa bóòsì, kọ́ máa nya, kọ́ máa ṣèṣe kò sírú ẹ̀ nínú. Ó ń ṣe àgbálẹ̀ fúnra rẹ̀ kó tó wá dúpẹ́ fún Allah ìpè ńgbà tí mo fẹ́ yọ ọmọ rẹ̀ nígbà. Gbogbo wọn bá kọ́ ti ṣe ọlọ ọ̀tún àbí ọ̀tún. Ẹni tó lẹ́tẹ́ wọ́n gbà lọ́wọ́ rẹ̀ kó tún dúpẹ́ fún Allah. Eléyìí ó pàtàkì púpọ̀, a sì dúpẹ́ fún Allah, a dúpẹ́ fún Allah, a dúpẹ́ fún Allah. Lẹ́nu ìgbà tí a ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ zakati, Allah nìkan ló mọ iye ìpè tá a ti gbà báyìí lọ́dọ̀ àwọn olówó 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 tí wọ́n ń sọ pé tó àwọn ń gbọ́rọ̀ zakati, ẹ̀rù ń bà wọn, kẹrù ọba yìí náà ni ẹ yọ zakati. Ẹlòmíì sọ pé òun ní owó láti jọ́ tó ń ti lówó, òun ọ̀yọ́ zakati rí, ẹ bẹ̀rẹ̀ sí ní yọ, èyí tó sì wà látẹ̀yìn ẹ yọ. Bẹ́ẹ̀ ni tẹ́bẹ́ ìmọ̀ ẹ mọ ọdún tẹ́ ti ń jólówó, ẹ yọ, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ wọ gàù, ẹ ní rọ́nà lọ. Kódà ó fi hàn pé àwùjọ wa ń yí padà. A dúpẹ́ fún Allah, a dúpẹ́ fún Allah, a dúpẹ́ fún Allah. Wàláhì, ẹnìkan ń béèrè báwọn nínú àwọn olówó yìí, ó sì ohùn rẹ̀ sì ń gbọ̀n, ẹ̀rù ń bò nǹkan ọmọ kù, àsọ̀n ti dáràn púpọ̀, òun máa ń rí owó tó tó báyìí lọ́dún, àmọ́ wọn yọ zakati rí. Irú wọn náà pọ̀ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé àwùjọ ń yí padà. Torí ẹ̀ wọ́n bá táwọn èèyàn bá ń gbọ́ àlàyé nípa ẹ̀sìn, ẹ rí i pé wọ́n máa gbìyànjú láti yí padà, torí pé alhamdulillah, àwùjọ wa àwùjọ tó dáa ni. Ẹ lè kàn máa bú àwọn èèyàn, kí lẹ̀yin sọ fún wa? Ẹ̀kọ́ ẹ̀sìn wo lẹ̀ ń kọ́ wọn? Ẹ rí i pé tí wọ́n bá ti ń gbọ́, wọ́n ń react sí nǹkan tí wọ́n ń gbọ́. Ẹni tí ń ṣe ó múra sí i, ẹni tí ó sì tí ì máa ṣe òun náà fẹ́ darapọ̀ mẹ́ni tí ń ṣe. Àmì dáadáa ní fáwùjọ wa. Torí ẹ abẹ́ Allah azza wa jal, àwọn tí ń ṣe agbátẹrù fétò yìí pẹ̀lú owó kékeré àti owó tó pọ̀, Olúwa kò ní dá gbogbo yín dá bùkátà yín. Olúwa ẹlẹ́dàá wa yóò lò ó ní sábàbí kan nínú àwọn sábàbí tí ìpọ́njú òfin ní mú yín lọ́jọ́ ìpọ́njú ńlá lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà. Olúwa ẹlẹ́dàá wa àtàwa àtẹ̀yìn àti gbogbo àwọn ẹrú Allah tó pé lọ́nà kan àbọ̀nà mi àwọn náà ń kópa nù dáadáa, Olúwa ó ṣe gbogbo àlọ́mọ àlùjánnà. Akramakumullah, káyọ̀ zakati pàtàkì, orígun kan ní nínú orígun ẹ̀sìn Islam wa márààrún, eléyìí tí ó ṣe fọwọ́rọ́, eléyìí tí ó ṣe pàtì. Ìmáàmù Malik sọ pé wa innama mathalu dhalika al-ghanam. Wọ́n nígbà tí Ibn Shihab az-Zuhri tán láwọn dàbínù tí ọ̀dà tó, a ò ní gbà ní zakat.
Ṣùgbọ́n àkàmówó tó lówó ní káàfin pé zakati ti wọnú owó rẹ̀ àbí ò tí ì wọnú ẹ̀. Ó ní àpèjú, àmọ́ ètò da ńlá gbà fáwọn mẹ̀kúnnù kìí ṣe ètò dáa ju o. Wọ́n lápèjúwe rẹ̀ dàgẹ́ bíi tàgùtàn ni. Tu'addu ala sahibiha bisakhaliha, nítorí pé ẹni tó ní àgùtàn, àwọn ọmọ àgùtàn kéékèèké, àwọn ọmọ àgùtàn bíntín róńdó tí wọ́n ṣẹ̀ bí, gbogbo wọn lákà má àgùtàn rẹ̀. Ṣùgbọ́n tó bá kan yí pé a fẹ́ gba zakat, wọ́n ní was-sakhlu la yu'khadhu minhu fi sadaqa, ọmọ àgùntàn sínú tá a gbà ní zakat. Bẹ́ẹ̀ náà ni gbogbo oríṣiríṣi dàbínú ńlá kà papọ̀. Táàfin sọ pé sọ ti ní khamsatu awsuq, sọ ti ní wíṣkù 5 àbí ò tí ní wíṣkù 5. Tí dàbínú rẹ bá ti pé wíṣkù 5, á jẹ́ pé yọ yọ zakat. Eléyìí táàbà wa gba zakat, kìí ṣe dàbínú eléyìí tó ṣe pé kódà tóun ńlá wàá gbà fáwọn mẹ̀kúnnù. Eléyìí tí ń bẹ láàrin kódà jù, kò sì burú jù, ó ń bẹ ní àárín ńlá gbà fáwọn mẹ̀kúnnù. Wa qad yakunu fil amwali thimarun la tu'khadhu as-sadaqatu minha. Ìmáàmù Malik wọ́n ní ó sì ṣeéṣe kó wà nínú àwọn èso tá a láàgbìn tá a tiẹ̀ ní gba zakati nù ẹ̀. A ti ká o, a ti ká mọ́ nǹkan tó ní ní dẹ́bínú o, ṣùgbọ́n àní gba zakati nínú ẹ̀. Min dhalikal burdi, wọ́n nínú rẹ̀ ní dẹ́bínú tí ń jẹ́ burdi. Burdi ń nínú àwọn dẹ́bínú tó ga jù ni, àwọn lè gba zakati nínú ẹ̀. Àyàfi tó bá yẹ kó nìkan làgbẹ́gbìn ńlá fi gba zakati nínú ẹ̀. Amógbìn ó tún gbìn tí kò wọ́n lówó tó, kò dá ní jíjẹ tó, eléyìí tí kò wọ́n tó, iná ni á padà gbà ní zakat. Wala yukhadhu min adna. Bákan náà àní gba zakat nínú ètò burú jù, àní gba zakat nínú ètò burú jù, àní gba zakat nínú ètò wọ́n jù, àní gba zakat nínú ètò burú jù. Kama la yukhadhu min khiyarihi, èyí tó dáa jù nínú nǹkan tẹ́ gbìn ọ̀nkọ́ la fi gba zakat. Eléyìí túmọ̀ sí pé kí ló wá mú ọ dáhùn, kí ló mú ọ má fẹ́ yọ zakat? Kìí ṣe tó wọ́n ju ní owó rẹ̀ náà fẹ́ gbà. Dábàá kóńkè ta ni wọ́n, owó rẹ̀ tó ní bí wọ́n nú ni, tí ọba yẹ kó owó rẹ̀ ń bí wọ́n nú, kí ló dé tó pé tó wọ́n ju wọ́n fẹ́ gbà? Kìí sì ṣe eléyìí tó burú jù ni wọ́n gbà, nítorí pé tó bá kí wọ́n dáadáa wọ eléyìí tí ọ̀dà ló kúkú fún wa. Olúwa sọ pé wala tayammamul khabitha minhu tunfiqun walastum bi'akhidhihi illa an tughmidu fihi. Olúwa ní etí ọ̀dà nínú owó yín, ẹ má jẹ́ ọjà pé ilẹ̀ ń ná o. Etí ọ̀dà nínú dúkìá yín, ẹ má jẹ́ ọjà sí pé ilẹ̀ ń bùn yẹn o. Ẹ̀yin gan alára ò ní gbárù ẹ o, àfi tí wọ́n bá gbé pamọ́ sí yín o. Tẹ́ padà wá rí i pé àṣẹ tí ọ̀dà ló fún mi, tẹ́ ń fi pè ránṣẹ́ sí. Eléyìí tí ọ̀dà nínú owó yẹn, má jẹ́ ọjà já sí pé ilẹ̀ ń bùn yàn. Gẹ́gẹ́ bí ìṣe ọ̀pọ̀lọpọ̀ aṣọ kúnlé, gbogbo kọ́bọ́ọ̀dù tí ń bẹ ní wọ́n róòpù lé rẹ̀ aṣọ ní. Àwọn abala bì kan agbádá ni, bùbá àti sọ̀rọ̀. Àwọn agbọ́n bì kan bùbá àti ṣòkòtò. Àwọn agbọ́n bì kan shirt and trousers. Àwọn agbọ́n bì kan dànsíkì àti ṣòkòtò. Àwọn agbọ́n bì kan dàńdógó ni. Yóò kó sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin yàrá ni, àfi bí ìgbà tẹ̀yìn tẹ́ ẹ mọ kí ó tó tíra. Ọ̀hán ni wá, mo fẹ́ bùn ọ lásán. Ẹ wo bá sọ ṣe pọ̀ tó, ètò tí wàá ya lẹ́yìn ọrùn ni ó fọ ipò lè gbé fún télọ̀. Ẹ̀yin ẹsẹ̀ gbé fún télọ̀ kẹ́ ẹ máa wọ̀. Ó túbọ̀ sí pé etí ọ̀dà lẹ̀ máa bún yàn. Masha Allah, ẹ̀ ń ṣe àsáró lẹ́yìn. Àsáró yìí wọ́n ń ta sánsán sí gbogbo ẹni tí ń kọjá lọ títì. 100 meters sílẹ̀ yín, wọ́n ń gbọ́ bí ṣe ń ta sánsán. Àsìkò ń tẹ́ ẹ bá bùn wá jẹ, kódà ká yẹ ahun jù bẹ́ẹ̀ lọ, ká yẹ èèyàn Abú jù bẹ́ẹ̀ lọ, amani jazakumullahu khaira, tẹ́ fún jẹ rere yìí tẹ́ fi rántí mi. Àfa àsáró tí wàá di tijọ́ kejì, wọ́n rò pé àwọn kò jẹ tán ni. Sẹ́mi kí nǹkan bá pọ̀ lápọ̀jù kan á máa yàyàn gbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú pé má jẹ́ àjẹjù àsáró sí ni, kọ́ mọ́ lọ ṣiṣẹ́ látòdì jẹ. Tó wọ́n wá pàtì egbé tí wàá regbé egbé tí regbè.
Lẹ́yìn máa ń rọ àwọn yàmùyàmù kan tó máa ń sùrù bóúnjẹ ńgbà wá ti pẹ́ńlẹ̀ tó ti tutù, ó ti bẹ̀rẹ̀ sí ní wọ́n fi wá pé àbí ẹ gbé fún àwọn aláìní yẹn ni, àbẹ́ gbé falábàágbé wa ni. Ìkànnì ọ, oúnjẹ tí ọ̀dà lọ fẹ́ bùn àwa yẹn. Wala tayammamul khabitha minhu tunfiqun. Èyí tí ọ̀dà nínú owó ẹ̀mẹ́jọ jẹ́ pé ńlẹ́ dojúkọ tẹ́ máa wá ná owó tẹ́ fún yàn. Aha, ẹjọ́ jásí bólú àti ṣe sọ wa yut'imuna ala hubbihi miskinan wa yatiman wa asira. Oúnjẹ tẹ̀yin nífẹ̀ẹ́ sí oníkẹ́ máa fún àwọn èèyàn. Ẹ̀mẹ́jọ jásí pé oúnjẹ tẹ̀yin nífẹ̀ẹ́ sílẹ̀ fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà lówó, owó tó o bá fẹ́ràn ní kó fún yàn. Nísọ fẹ́ fún mi lówó, ọwọ́ kó wá 1,000, ó kó jáde, ètò tí wàá bàjẹ́ jù tó ṣe kó ti kó sómi lọ́wọ́ àwọn èèyàn kan rí, ó ti já létí já mú lọ́wọ́ ní kí n gbà. Sọ́dà bẹ́ẹ̀, ètò wọn ò lè gbà fi lè po àfi báńkì. Èmi dàbí ilé epo. Ọ̀ agbélé mi lọ́wọ́ ni òun wò ni àyìn ní wò. Ìní wò pé mo bùn ọ ní nǹkan àyìn yẹ̀ wò tí wọ́n bá gbé lọ bí tí mo fẹ́ náà tí wọ́n bá gbà ńkọ́ kó kúkú fọ́ mú tákàdá rẹ̀. Tó ń tọ́ da ńlọ yẹ ká máa fún yàn, kí ṣe ń tí ọ̀dà. Onímọ́tò ọ̀pákì ẹ̀ságbálá rẹ̀ bí ìgbà tó ń ta mọ́tò. Ọ̀hán ni lágbájá wa gba mọ́tò. Inú tiẹ̀ náà bá ń dùn. Wọ́n ti ń ṣe wáàzì láì tí gba mọ́tò. Nínú àwọn olówó tó lu abùkún tí wọ́n sì máa ṣe dáadáa. Abẹ́ Allah fún wọn kó wọn rà àlùjánnà wọ̀. Torí kó ní kó wá gba mọ́tò. Ọmọ pé mọ́tò ẹ̀ tí bá ń wá wàhálà tí ò rí ni wọ́n fẹ́ gbé fún ẹ. So nígbà tí wọ́n gbé mọ́tò fún wọn bá di mọ́tò pé ẹ ti kó gbiná. So mọ́tò ẹ̀ wọ́n títí títí tí kò ní gbaná. Wọ́n lè ní a epo kó sínú káfírétọ̀ kí wọ́n á ní máa wọ káfírétọ̀ tẹ́lẹ̀ omi ni. So wọ́n fẹ́ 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 gbogbo yẹn ti dán ọmọ ládùúgbò. Wọ́n wá ń dá wákà fún ọ pé ẹni bá ń wá wàhálà tí ò rí ẹ sọ fún pé kórókó máa tó makaniki ní ògbówó ẹ̀jẹ̀, makaniki ní ògbówó ẹ̀jẹ̀. Ìwọ ọ̀rá wọ́n bùn ọ ni. Ó ní mọ̀gbà tí wọ́n náà fi mísàsì èpè ránṣẹ́ sẹ́ni tó gùn ọmọ rẹ̀ àṣọ tí ma kókó da tẹ́lẹ̀. Tó ń tọ́ da ní kẹ́ ẹ̀ bùn yà. Tó ẹ pé látọ̀ kan báyìí tó bá ti tẹ bọ́tìnì kan báyìí mọ́tò ti kík. Àdúrà ni ó fi máa ránṣẹ́ sí ọ. Sẹ́rù rẹ̀ ni wọ́n ń bùn yàn. Ekuku sẹ́rù ẹ̀. Ọ̀rọ̀ àbàtà ó rí i pé ó ju ẹsẹ̀ òun lọ gbà náà ni ó ní kí wọ́n wá. Sọ àwọn ọ̀làlá. Èsè béèrè sáìzì rẹ̀ tẹ́lẹ̀. Kọ́ ọ̀ra méjì kí wọ́n mú kan kó fóònù náà lọ́kàn. Tó ń tọ́ da ló yẹ ká máa bùnyàn. Títí tó fi dórí zakat. Sọmọ kí zakat yẹn wọ́n fẹ́ fi gbára rẹ̀ lẹ̀ ni. Ntọ́ da tó wù ọ yẹn ló fi gbára rẹ̀ lẹ̀. Islam wa ni ntọ́ da tó wù ọ kò ní jẹ́ tọ́ wọ́n jù. Kò sì ní jẹ́ pọ̀ǹtọ́. Ètò ọkọ̀ wọ́n jù kọ̀ yọpọ̀ jù tó wà láàrin yẹn ló fà láìní. Eléyìí jẹ́ báwọn. Torí ẹ̀ Malik sọ pé wa innama tukhadhu as-sadaqatu min awsatil mal. A kì í gba zakati lọ́wọ́ àwọn èèyàn àfi kó jẹ́ pé etí ọ̀wọ́n jù tí ó sì dínwó jù nínú owó wọn lágbà ní zakat. Qala Malik, al-Imam Malik sọ pé ẹ rí i pé gbogbo ntí Malik ń sọ ọ̀rọ̀ tí ẹni kì í sàdéṣì ma. Torí àwọn sọ pé al-Muwatta òun ni tírà àkọ́kọ́ tí wọ́n kọ́ kójọ nípa hadith tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, olùmọ̀ ńlá gidigidi nínú àwọn olùmọ̀ ẹ̀sìn Islam ló sì kójọ, ìyẹn al-Imam Malik. Bó tilẹ̀ jẹ́ pé kìí sàdísà nàbì Muhammad sallallahu alayhi wa sallam nìkan ló wà ńbẹ̀, ọ̀rọ̀ Imam Malik pọ̀ ńbẹ̀ náà lórí òun. Ọ̀rọ̀ Imam Malik pọ̀ ńbẹ̀, eléyìí tó ń pè ní fiqhu Malik, fiqhu ti Imam Malik. Ó sì ní tírà ẹyọ kan tí Malik kọ pẹ̀lú ọwọ́ rẹ̀ tó ṣàkójọpọ̀ fiqh ti Imam Malik. Gbogbo tírà yòókù tí wọ́n bá fi ń ti sọ́dọ̀ Malik kọ́kọ́ tírà mi Al-Muwatta nìkan ló kọ. Sẹ́bẹ̀yìn ma tírà kan tó ń pè ní Al-Mudawwanatul Kubra, eléyìí tí Suhnun tó fi gba ọ̀rọ̀ wa lọ́dọ̀ Ibn al-Qasim, Abdulrahman Ibn Qasim, nípa kí ni Malik sọ pàǹkà báyìí, kí ni Malik wí pàǹkà báyìí, Malik sọ báyìí, Malik wí báyìí, Malik sọ nǹkan kan tá a gbọ́ ń pa rẹ̀. Tó bá jẹ́ kí wọ́n bi Malik léèrè nǹkan kí ni ó bá wí, mò ń wò pé kò bá sọ nǹkan báyìí.
So ẹni tíra al-Mudawwana eléyìí kìí ṣe ntí Malik kọ, ntí Malik sọ ni wọ́n kọ́ lẹ̀, ṣùgbọ́n eléyìí Malik fọwọ́ ara rẹ̀ kọ́ rahimahullahu ta'ala. Tíra yìí ó ṣàkójọpọ̀ fiqh sínú. Torí ẹ̀ ni ló fà ló fi jẹ́ pé ńgbà tí wọ́n ń ka àwọn tíra hadith, àwọn ètò àfi síwájúwájú wọ́n fi Muwatta sí. Ẹ̀rí wọ́n sọ pé al-kutubu sitta, wọ́n ní Sahih al-Bukhari, Sahih Muslim, Sunanu Abi Dawud, Sunanu at-Tirmidhi, Sunanu Nasa'i, Sunanu Ibn Majah. Wọ́n ní kí ló dé tí wọ́n fi Muwatta Malik sí? Wọ́n ní tó fà nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, Muwatta àti Imam Malik, ọ̀rọ̀ tó sọ tọ́jú ọ̀rọ̀ rẹ̀ tí èsì hadith ọ̀pọ̀ nù rẹ̀ gan. Àwọn tíra hadith yòókù náà, àwọn afáàtàn kọ́ náà sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí wọ́n pọ̀ báyìí bíi ti Imam Malik. Ọ̀rọ̀ tẹ́lómi inú wọn tiẹ̀ sọ ó ní í ṣe pẹ̀lú àdìsí tó gbà wá ni, bó ṣe fẹsẹ̀ rinlẹ̀ sí àti bí ó ṣe fẹsẹ̀ rinlẹ̀ sí. Kìí ṣe tí Malik máa sọ ti ẹnu. Fiqh ni Malik máa fàyọ nínú àwọn ahadith. Ẹlẹ́kejì, a sì sọ wípé àwọn tíra yìí tíra hadith ni, kìí ṣe tíra ọ̀rọ̀ àwọn olùmọ̀tọ́kọ́. Torí ẹ̀ la ṣe pé àfi Muwatta sínú kutubu sita. Ẹlẹ́kejì, ó ní pé nínú tíra Muwatta àti Imam Malik, balagat pọ̀ nbẹ̀. Ó dé tí gbọ́ mi, ó dé tí gbọ́ mi, ó dé tí gbọ́ mi. Tá a lẹni náà tó mu dé tí gbọ́ yín? Malik kò ní sọ fún wa. Àwa sì bùkátà láti mata ló mu dé tí gbọ́ yín. Iná la sọ pé ẹni tí wọ́n pọ̀ sọ̀rọ̀ fún wa tí wọn ò ní dákọ̀ rẹ̀, táì dákọ̀ rẹ̀, tí ò ní ṣàkóbá fún hadith, òun náà ní sàhábé. Amẹ́nikẹ́ni yòówù tí wọn bá dákọ̀ rẹ̀ tó kéré sí sàhábé, ẹnikẹ́ni yòówù tọkọ̀ láti dákọ̀ rẹ̀ kò tó láti mú ẹgbàá wà ní tó fẹsẹ̀ rinlẹ̀, kí ẹ bá ṣe sọ nínú ẹgbàá wa alákọ̀ọ́kọ́ lónìí. Torí ẹ máa gbọ́ tí Malik wọn máa sọ pé wà balaghani balaghani, ó dé tí gbọ́ mi, ó dé tí gbọ́ mi. Tá a lẹ́ni tó sọ fún yín tó fi dé tí gbọ́ yín? Àwa nídìí láti mà. Tẹ́lẹ̀ ìbáyìí wa, nǹkan méjì tó fà tí wọ́n fi fi Muwatta àti Imam Malik sínú kútùbù síta nù. Wọn ò fi bẹ́ẹ̀, kò sí wàhálà ń bẹ̀, kò yọkù nu tíra hadith, kò sí yọnu tíra hadith tó wà níwájúwájú àlọ́ ni wọ́n kọ́kọ́ kọ́. Torí de eléyìí báyìí, ó pàtàkì, ó pàtàkì nínú àwọn tíra tó pàtàkì púpọ̀ nínú hadith ìní Muwatta àti Imam Malik wa. Torí ẹ̀ la ṣe sọ wípé àwọn ẹni tó ń ṣèwádìí jinlẹ̀ nípa ṣẹ̀ríyà, gbogbo ọ̀rọ̀ tá a pé Malik sọ, Malik sọ, Malik sọ yìí, a nǹkan ìwádìí ńlá ni fáwọn tí ọ̀pọ̀lọpọ̀ fi ń gba ìwé ẹ̀rí ńláńlá láyé. Wọ́n fi ń gba ìwé ẹ̀rí PhD ní àwọn yunifásitì ńláńlá láyé, torí pé gbogbo ọ̀rọ̀ tí Malik sọ, wọ́n ṣèwádìí nípa rẹ̀ bó ti ṣe jẹ́. Sẹ́ńtì Malik sọ òun lọ tẹ̀wọ̀n jù ni àbí nǹkan míì tó yàtọ̀ sí? Sọ àmà nínú àwọn akẹgbẹ́ wa púpọ̀ tí wọ́n ti tara ọ̀rọ̀ Imam Maliki tí wọ́n fi kọ̀wé, tí wọ́n fi gba PhD ní Aljami'atul Islamiyya ní Madina Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Torí ẹ̀, ipò wo là bá wá fún Imam Malik? Ẹni tó pọ̀rọ̀ tó sọ, èmi ọkàn ra mú bíi 100, eléyìí náà mọ́ 100, àwọn fi ń gba ìwé ẹ̀rí ńlá. Ìwé ẹ̀rí wo lẹ́yìn wá fún Malik? So àfi ká sọ pé al-Imamu Malik. Al-Imam tí wọ́n máa ń pè àwọn olùmọ̀ yẹn kì í máa ṣe lè máàmù mọ́ṣáláṣí. Wọ́n jẹ́ lè máàmù kọ́nà kan, ọwọ́ àti pé al-Imam Malik, èmi gan imam olódo, irú rẹ̀ ni wọ́n ń sọ. Bí ọ̀kanu wọ́n ń sọ fún wa pé àwa ń sọ̀rọ̀, à ń sọ pé al-Imam al-Qurtubi sọ báyìí, al-Imam Ibn al-Arabi sọ báyìí, al-Imam kìnìkan sọ báyìí, ó ń ga imam. Mo ní wọ̀ wo olódo lásán táńdọ̀mà. Akramakumullah, eléyìí túmọ̀ sí pé kò sí kankan tá a lè fún àwọn olùmọ̀jú ká sọ pé kí ni al-imam. So ipò ńlá ni nínú mà. So imam wa Malik rahimahullahu ta'ala, wọ́n sọ pé al-amru al-mujtama'u alayhi indana, ntẹnu kò lé lórí lọ́dọ̀ wa. Gbogbo gbàtà bá ti gbọ́ tí Malik sọ bẹ́ẹ̀, ìtumọ̀ rẹ̀ ní ijma'u ahlil Madina. Tí Malik bá ti sọ wípé al-amru al-mujtama'u alayhi indana, ntẹnu kò lé lórí lọ́dọ̀ wa, ìtumọ̀ rẹ̀ ní ijma'u ahlil Madina. Nínú usul al-fiqh, Àmọ́ nǹkan kan tí wọ́n ń pè ní al-ijma', nítorí pé nínú òfin ṣẹ̀ríyà, ibi tá a ti máa ń wá ìdájọ́ nísìsiyìí bá fẹ́ ṣe tírà kan lórí nǹkan kan, nísìsiyìí wọ́n fẹ́ ṣe tírà nípa pé sọ́tọ̀ ká máa jókòó sórùn nígbà tí bòójì wà, sọ́tọ̀ kí n dúró sórùn mọ́ṣáláṣí lọ́jọ́ júmọ̀ nígbà tó rọ̀ mí lọ́rùn láti bọ́ sí bòójì, ní tí mo fẹ́ ṣe tírà ń pa rẹ̀ nù. Mo sì wo gbogbo ayé yìí, wọn ò tí kọ́ tírà ń pa rẹ̀ rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi lọ́rùn láti mà bí wọ́n ti kọ́ rí ní gbogbo ayé yìí, àbí wọn ò tí kọ́ rí, ọ̀rọ̀ mi lọ́rùn inú yàrá mi náà ní ti mà. Èmi wá fẹ́ kó eléyìí. Níbo ni màá wẹ́rì lọ jàmá? Ẹ ràn mí lọ́wọ́. Níbo ni wẹ́rì lọ? Mùsùlùmí là wa, à ń wẹ́rì fún kankan, á lọ sínú Alukur'an. Ẹlẹ́kejì, inú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹlẹ́kẹta, alqiyas. Ẹlẹ́kẹta, alqiyas, fífi nǹkan wé nǹkan, fífi nǹkan jọ nǹkan. Ó ṣeé ṣe kó wá nínú ẹ̀rí wípé ó ṣẹlẹ̀ pé nìkan náà bẹ́ẹ̀ rí, ó ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ nígbà tí ń tọrọ ọrùn wà ńlẹ̀. Kí ni nǹkan tí wọ́n sọ fún? Nǹkan sọ fún èmi ọ̀wọ́ àfà wá sídìí ètí rẹ̀ rí fún, ìwọ̀n á lò fún. Ẹ̀rí kẹrin wọ́n ń pè ní al-ijma'. Ẹ bá mi dì mú bẹ́ẹ̀. Gbogbo àwa mùsùlùmí tá à ń bá ń wẹ́rìí fún nǹkan, nǹkan mẹ́rin yìí ń bẹ fún wa: Alkitaabu was-sunnatu wal-ijma'u wal-qiyas. Alkitaabu was-sunnatu wal-ijma'u wal-qiyas. Ẹ dákun, ẹ rán mi létí. Wal-ijma'u wal-qiyas. So ibẹ̀ yẹn la ti máa ń ráwọn ẹ̀rí wa. Yìí ṣe kó a sọ pé bẹ́ẹ̀ ni bàbá mi ṣe, bàbá rẹ̀ bá o. Àfa wa bá ṣe rí tí wọ́n ṣe nù, àfa rẹ̀ bá o. Ṣé bàbá rẹ̀, àfa rẹ̀ wọ́n lẹ́rìí nínú kitab tàbí sunna tàbí ìjìmá tàbí qiyas? Kí ló fà? Torí ká àwọn nǹkan ìjọ agbára gbogbo wa lọ. Tá a bá ti gbọ́ kíláàsì, kálukọ́ sọ̀rẹ́ndà. Ṣé yàtọ̀ sí ti àfa rẹ̀, ìwọ lọ mọ́ láàfà, ẹlòmíì lè máa pé àfa rẹ̀ báwò. Àmọ́ ta ni wọ́n sọ pé kìtàbù báwò, súnà báwò? Àfi tó lọ ẹ bá fẹ́ tẹ́ kó lọ adákùn má jẹ́ àtẹ́. Tọ́ nítorí délé al-ijma' wọ́n ní ittifaqu mujtahidi ummati Muhammadin sallallahu alayhi wa sallam fi ayyi asrin min al-usur ala hukmin shar'i. Nítorí wọ́n pè ní ijma' ọ̀nà nínú usul al-fiqh. Kí àwọn ẹni tí wọ́n ní ìgbìyànjú nípa àmà nípa òfin ṣẹ̀ríà al-fiqh, òfin ṣẹ̀ríà tá à ń sọ ń bẹ fiqh, ẹni tó ma fiqh lédè kúkúrú, àwọn olùmọ̀ nípa fiqh tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ débi pé wọ́n lè fa ìdájọ́ yọ nínú kìtàbù wa sunna, kẹ́nu wọn wá kò lórí ìdájọ́ kan tó jẹ́ ti ṣẹ̀ríà lásìkò yòówù lẹ́yìn ikú Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Èyí tó túmọ̀ sí pé kò sí tí wọ́n ń pè ní ìjìmáàrù láyé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé kò sànàbì má là ń ṣe ìjìmá. Ìjìmáàrù tó wà nù, àwọn ẹni tí wọ́n ní gbìyànjú tí wọ́n ní máa fiqh nínú àlùmọ́ ànábì sallallahu alayhi wa sallam, kẹ́nu wọn kò lórí ìdájọ́ ṣẹ̀ríà kan lẹ́yìn ikú ànábì sallallahu alayhi wa sallam, eléyìí là ń pè ní ìjìmá. Ìmáàmù wa Malik, àwọn wá ní ìjìmá wòrí sí mi, ìní wọ́n ń pè ní ìjìmáàrú ahlil Madina, ntí ẹnu àwọn ará Madina tó kò lé lórí, ntẹnu àwọn ará Madina tó kò lé lórí. Imam Malik àwọn ní ìgbà táwọn ń gbọ́njú ní Madina, àwọn bá àwọn èèyàn lórí nǹkan kan. Ohun táwọn èèyàn bá àwọn èèyàn lórí ẹ̀, àwọn náà bá àwọn bàbá tiwọn náà lórí ẹ̀. Àwọn bàbá wọn náà, àwọn náà bá àwọn bàbá tiwọn lórí ẹ̀ títí dórí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sẹ́wọ̀n pé Imam Malik láàrin ìgbà táwọn wáyé Sí ìgbà tá nàbì sallallahu alayhi wa sallam tó fi wà láyé, bí èèyàn méjì mẹ́ta ni sáyé ànábì. Ẹ̀rọ àdìsí mi tí Malik gbà wá, yóò jẹ́ pé èèyàn méjì ló wà láàrin rẹ̀ sànàbì sallallahu alayhi wa sallam. Àdìsí mi yóò gbà wá, èèyàn mẹ́ta ló wà láàrin rẹ̀ sànàbì sallallahu alayhi wa sallam. Òun bá àwọn bàbá rẹ̀ lórí nǹkan kan, àwọn bàbá rẹ̀ bá àwọn èèyàn lórí nǹkan kan tó fi dórí ayé ànábì sallallahu alayhi wa sallam. Eléyìí ni Malik pè ní ijma'u ahlil Madina. Ó yàtọ̀ sí ijma'u alákọ̀ọ́kọ́ o. Ta ni gbogbo olùmọ̀ tí wọ́n mọ̀ nípa òfin ṣẹ̀ríyà nínú àlùmọ́ ànábì sallallahu alayhi wa sallam kẹ́nu wọn kò lórí nǹkan kan tó jẹ́ dájọ́ ṣẹ̀ríyà lẹ́yìn ikú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ṣùgbọ́n eléyìí ń tẹnu àwọn èèyàn tí wọ́n wà Mádínà kò lé lórí. Ṣùgbọ́n ntẹnu wọn kò lé lórí wọn kése kí wọ́n gbìyànjú ni o, ẹnu wọn wá kò lé lórí rárá o. Ntàwọn bá àwọn èèyàn lórí ẹ̀, ntà báyàn lórí ẹ̀, ìyànjú kọ́ ni wọ́n ń pè lẹ́yìn. A bá wọn wípé wọ́n máa ń pèpè fún sọláàtì kálífàjárì ó tó yọ, wọ́n sì tún máa ń pè mí tálífàjárì bá yọ. Sẹ́lẹ̀yìn ìyànjú ni? Kìí ṣe ìyànjú ntà bá wọn lórí ẹ̀ ni. A bá wọn wípé igbá tí wọ́n máa fi wín kà onani, eléyìí ni wọ́n ń pè ní múdù lójú ayé ànábì sallallahu alayhi wa sallam, iná làwa náà ń pè ní múdù. Sẹ́mi pé lẹ́yìn ẹsẹ̀ ìyànjú ntọ́ orí sọ. Abáwọn pé ibi ni wọ́n ń pè nílé Aisha. Tani ó jiyàn? Gbogbo wọn sọ pé ilé Aisha ni, kò síyàn nínú eléyìí. Abáwọn pé wọ́n ní mọ́sálásí ni wọ́n ń pè mọ́sálásí Kùbá. Bàbá mi lọ sọ fún mi, bàbá àgbà lọ sọ fún bàbá àgbà ń ná àwọn sàábé lọ́wọ́. Ọ̀tàn àbí ọ̀tàn? Ó ti tán. Eléyìí ni wọ́n ń pè ní ìjìmáàrú ahlil Madina. Torí rẹ̀ ni ìgbà tí ọmọ kí o Abu Hanifa Muhammad ibn al-Hasan al-Shaybani tó wá sọ́dọ̀ Imam Malik, ó láǹfààní láti rí nǹkan púpọ̀ tí ò sí lọ́dọ̀ tiwọn. Wọ́n fi hàn pé sórí abọ́ torí yìí òní wọ́n ń pè múdù kan. Múdù yìí òní wọ́n sì ń lò látọjú ayé ànábì. Ìgbà tí àwọn Abu Hanifa àtọmọ kí o tiẹ̀ táwọn ó sì rò ní múdù jẹ́, ó yàtọ̀ sílẹ̀ yìí. Ṣé táwọn Imam Malik lágbà wọlé ń bẹ̀ àbí ti Abu Hanifa? Imam Malik lágbà wọlé torí pé sáǹpù yìí kọjá gbogbo nǹkan. Ní tí wọ́n ń lò nù. Wọ́n ní torí àdá yìí tànàbì ni sallallahu alaihi wasallam, gbogbo yẹn ẹnu wọn sì kò. Àwa lọ Tọ́kì, àwọn náà bá yọ àdá kan, wọn ládàá ànábì ni. Sẹ́mi ká béèrè, àdá mélòó là ànábì ni? Àbá ní béèrè, á béèrè o. Wọn á ní àdá rẹ̀ pọ̀, àjẹpẹ́ bọ́yọ̀ kankan gùn sí Tọ́kì. Àgbọ́ kó níjọ àdá kan lọ, bó o lélẹ́yìí ti jẹ́ àtọwọ́dánù bẹ̀ láti máa mú tọ́ yàtọ̀ sí rọ́. Torí ẹ̀gbà tí Imam Malik tó bá ti sọ pé ntẹnu kò lé lórí lọ́dọ̀ tiwa, ìyẹn ni pé ijma'u ahlil Madina annahu la yukhrasu min ath-thimari illa an-nakhil wal-a'nab. Àní fojú wo, àní fojú dá nǹkan ọ̀gbìn báwo ló ti ṣe pọ̀ tó káfí màbí zakati ọwọ́ bẹ̀ àbí òní wọ́ bẹ̀ kó tó dìgbà tí wọ́n yọ zakati gángan. Àyàfi dẹ́bínú nìkan, àfẹsọ àjàrà nìkan, òun lá máa fojú pé bùbù. Àgbàdo ńkọ́, àní fojú pé bùbù rẹ̀. Jéró ńkọ́, àní fojú pé bùbù rẹ̀. Bàbá ńkọ́, àní fojú pé bùbù rẹ̀. Ìrẹsì ńkọ́, àní fojú pé bùbù rẹ̀. Dẹ́bínú nìkan àti inab onìkan la máa fojú pé bùbù. Fa inna dhalika yukhrasu hina yabdu sala'uhu. Ìgbà wo gan la fojú pé bùbù dẹ́bínú àti sọ àjàrà? Tó bá ti di pọ́pọ́n tó ti tó jẹ. A ti sọ pé wọ́n máa jẹ ní tútù, wọ́n sì máa jẹ ní gbígbẹ. Islam fẹ́ fàǹfààní sílẹ̀, sẹ́ni bá fẹ́ jẹ ní tútù kó jẹ ní tútù, ẹni bá fẹ́ kó gbẹ kó jẹ ní gbígbẹ. Ṣùgbọ́n a ti tàtí sí i ma mélòó ló lè pọ̀ tó.
Wa yahillu bay'uhu, ìgbà tó bá ti tó tà á. Ìsìláàmù yìí dáa pọ̀. Olúwa ní wala ta'kulu amwalakum baynakum bil batil, ẹ ò gbọ́dọ̀ máa jẹ́wọ́ yín láàrin ara yín lọ́nà àbàjẹ́. Ẹ̀yin tẹ̀ ń gbin kó kọ̀tọ́kẹ́ ta nǹkan ọ̀gbìn ṣáájú kó tó di pọ́pọ́n, kó tó pọ́n tó o bá fi lè tà ọ̀tá ntí ọ̀tọ́ kọ́ tà. Ẹ̀tọ́ wo lo ní láti jẹ́wọ́ ọmọ ìyá rẹ lọ́nà àìtọ́? Torí ẹ̀ ó dìgbà tí dàbínú bá pọ́n tó tó jẹ tó ti wà lẹ́fọ̀ọ́rọ̀ ilẹ̀ tó lè tà. Ó dìgbà tí èso àjàrà tó bá pọ́n tó tó jẹ ilẹ̀ tó tà. Nítorí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀tọ́ wo lo ní láti jẹ́wọ́ ọmọ ìyá rẹ lọ́nà tí ọ̀tọ̀? Ẹ̀yin mẹ́yẹ ń tà gbìn lẹ́yìn ìgbà tí igi ti taná, àwọn èso ti bẹ̀rẹ̀ sí ní jáde mísímísímísí lọ́nà tí ò tíì tó jẹ. Tábà lọ tà nígbà yun, ó ṣeéṣe kí nǹkan kan ṣe àwọn èso yẹn kó tó dásìkò tí ó pọ́n. Àbí kó ló rán àwọn kòkòrò kan sí kó jẹ dànù, bí kó rán àwọn ẹyẹ kan sí kó jẹ dànù, kó padà wá já sí wípé owó kí la aláàsán níta aláàsán wo rẹ̀ àárí o. Aha, Ìsìláàmù lẹ̀ gbọ́dọ̀ ta gbogbo nǹkan ṣáájú kó tó pọ́n. Ó gbọ́dọ̀ ta gbàdo kó tó di pé ó gbó. Ó gbọ́dọ̀ ta mọ́ngò kó tó di pọ́pọ́n. Yéé ṣe dandan kí gbogbo ọpọ́n àti rí méjì mẹ́ta mẹ́rin márùn lórí igi kan títí ń pọ́n, àjẹ́ pé ó ti tó tà. Àmọ́ gbogbo ẹ̀ ó sì wà ń pò pé ẹni tó bá tó kọ́ jẹ́ wò. Ó rí tí gbogbo ẹ̀ kan tó korò lẹ́nu ẹ tí ọ̀jọ́ mọ́ngò ségbà náà lọ́ọ́ tà. Ẹ rí i pé tàkùtà làwọn èèyàn ń tà nítorí owó burúkú tí wọ́n ń wá, ìkánjú yẹn ti pọ̀ jù. Islam ò bínú sí pé kọ́ ta tí ò tí ì pọ́n náà o, àmọ́ bí shartil qat' kọjá pé gbogbo ẹ̀ lẹ́ wà dálẹ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo mọ́ngò ẹ̀ wà dálẹ̀ lẹ́ẹ̀kan náà tí ò tí ì pọ́n o. Gbogbo kaṣú tí ò tí ì pọ́n ẹ̀ wà dálẹ̀ lẹ́ẹ̀kan náà. Àgbàdo tí ò tí ì gbóhùn ẹ̀ wà dálẹ̀ lẹ́ẹ̀kan náà. Bíi kápẹ́ ẹ fẹ́ fi sóúnjẹ fẹ́ràn. Àmọ́ tó bá pè yàn ní ọba jẹ́, àńjọ alẹ́ yàn á jẹ mọ́ngò tí ọ̀pọ̀. Torí rẹ̀ tó bá pẹ́ fẹ́ wà dálẹ̀ ẹ̀ tàbí ìgbà tẹ́ ń ta èrí. Àmọ́ tó bá pẹ́ fẹ́ ta níta mọ́ngò téèyàn jẹ àfikọ́ pọ́n. Ẹ fẹ́ ta dẹ̀bínù níta dẹ́bínù téèyàn jẹ àfikọ́ pọ́n. Gbogbo nǹkan a gbọ́dọ̀ mójútó. Wadhalika anna thamara an-nakhili wal-a'nabi yu'kalu rutaban wa 'inaba. Wọ́n ní tó ṣẹlẹ̀ òun náà ní pé igi dàbínù èso rẹ̀ tí máa mú jáde. Bákan náà igi èso àjàrà èso tí máa mú jáde. Wọ́n máa ń jẹ dàbínù lẹ́fọ̀ọ́rọ̀, wọ́n máa ń jẹ inab ní tútù, wọ́n máa ń jẹ inab ní tútù. Ẹ̀fọ́rọ̀ dàbínù ẹ̀rí yọ́ dàbí aláwọ̀ yeye, aláwọ̀ yeye, ó máa ń dùn yàtọ̀. Èso àjàrà ń tiẹ̀ bọ́fẹ́ kó ṣe pé wọn ò gbìn lórílẹ̀‐èdè wa, ó ti wà ní ìsìn. Ó rí tí wọ́n ń kiri rẹ̀ ká grip, tí wọ́n ń kiri rẹ̀ ká, tí wọ́n sọ pé kó ra, wọ́n lè gbé sínú kọ̀ńténà pílásítìkì kékeré kan tó ṣe pé a máa rí gbanú rẹ̀. Ẹ rí i pé ní tútù rẹ̀ náà lọ́wọ́ àti òfin fẹ́ ra wọn. Tí wọ́n bá sá bó ṣe wà, tó bá gbẹ wọ́n tún máa ń jẹ. Tó bá ti gbẹ wọ́n ń pè ní kíni? Zebib. Tútù rẹ̀ ni wọ́n ń pè ní inab. Tó eléyìí túmọ̀ sí pé Máàlìkì ni wọ́n máa ń jẹ dẹ́bìnú tútù, wọ́n sì máa ń jẹ èso àjàrà, wọ́n máa ń jẹ òun náà ní tútù. Fa yukhrasu ala ahlihi lit-tawsi'ati ala an-nas. Torí ẹ̀ wọ́n á fojú pé bùbú pípọ̀ rẹ̀ nítorí àti ṣèdẹ̀kùn fáwọn èèyàn. Tẹ́ bá fẹ́ jẹun tútù ẹ máa jẹ nǹkan yín sọ. Àti máa yẹ tọ́jẹ́, àti máa yẹ tẹ́ yọ zakat. Wa li alla yakuna ala ahadin fi dhalika dhiq. Torí kọ́ mọ́ bàjẹ́ pé afúnlẹ̀ mẹ́nìkan tútù ní bá jẹ́ o.
Wọ́n sì ní ká fi ilẹ̀ ńgbà tó bá tó gbẹ làwọn tó wá wòye tọ́jẹ́ tá fi yọ zakat. Rárá, wọ́n ti wòye tọ́jẹ́ ṣáájú kó tó di pọ́ gbẹ, wọ́n ti mọ iye tó yọ ń zakat lọ́jọ́ tẹ́ bá kéré oko. Ó bùkátà wípé kọ́ ọ má jẹ́ ntutù, ẹ má jẹ́ ntutù. O sì bùkátà kọ́ ọ má tà ntutù, torí àwọn èèyàn míì náà lè fẹ́ jẹ́ ntutù. Iná ní gbogbo etí ẹ̀rí tí wọ́n kó jáde tí wọ́n ń tà. Fa yukhrasu dhalika alayhim, torí rẹ̀ wọ́n fojú pé bùbù rẹ̀ lé fún wa. Thumma yukhalla baynahum wa baynahu ya'kuluna, wọ́n wá fi wọn lẹ̀ máa jẹ́ kayfa sha'u, bàbá ṣe wù wọn. Thumma yu'adduna minhu zakata, lẹ́yìn rẹ̀ wọ́n wá yọ zaka ala ma khurisa alayhim, níbàámu pẹ̀lú tí wọ́n ti fojú pé bùbù. Lẹ́nu kẹ́yìn tí ń jẹ́, ẹ̀ ń tí ń jẹ́, ẹ̀ ń tí ń tà. So a ti mọ iye tó jẹ́, a ti mọ iye tẹ́ fún wa lásìkò zakati bá tó. Qala Malik fa amma ma la yu'kalu rutaba, àmọ́ gbogbo àwọn èso eléyìí tá kì í jẹ ní tútù, wa innama yu'kalu ba'da hasadihi, tó ẹ pa àní jẹ àfi tí wọ́n bá tó kéré oko rẹ̀, minal hububi kulliha, oúnjẹ wóró, gbogbo oúnjẹ wóró, àgbàdo ni, ọkà bàbà ni, jéró ni, ìrẹsì ni, alikama ni, gbogbo àwọn eléyìí, fa innahu la yukhras, àìfojú pé bùbù rẹ̀. Ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu. Kọ́ abara rẹ̀ láwùjọ kan, kọ́ wa lọ fẹ́ lo fiqh lórí àwọn èèyàn. Bóòlù ẹ ti lọ pé ẹ̀yin àgbẹ̀ sọ fún wa táwọn ń tẹ́ gbìn tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbó ká fojú wò wọn ò bẹ́ẹ̀ sọ. Àfi tí wọ́n bá gbìn dàbínù tàbí inab onìkan ni wọ́n máa fojú pé bùbù. Wa innama ala ahliha fiha idha hasaduha wa daqquha wa tayyabuha. Ńṣe làwọn ẹni tó ní àwọn èso yún, àwọn oúnjẹ wóró, lẹ́yìn ìgbà tí wọ́n bá kéré oko, tí wọ́n bá lù ú kúrò lára àwọn sínrin rẹ̀ tí wọ́n bá ti lù ú kúrò lára rẹ̀, wa tayyabuha, tí wọ́n fẹ́ tó ti di pàgbàdo nìkan ló wà ń bí, ọkà bàbà nìkan ló wà ń bí, ìrẹsì nìkan ló ṣẹ́kù. Wa khullisat habba, tó ti di nǹkan tó ṣe pé ó ti di èso nìkan, oúnjẹ wóró nìkan. Ìgbà náà látò wá wò mélòó ló jẹ́. Tó bá ti tó khamsatu awsuq, a jẹ́ pé wọ́n yọ zakat. Kò tó bẹ́ẹ̀, a jẹ́ pé wọ́n ò ní yọ zakat. Fa innama ala ahliha fiha al-amana. Àmánà dọwọ́ àwọn ẹni tó gbin kó, ẹ má ṣe rú, ẹ má ṣe jàǹbá, kẹ ẹ má lọ já sí wípé ọ̀tọ̀ ni ń tẹ̀lé oko mú jáde, ọ̀tọ̀ ni ń tẹ́ pé fẹ́ni tí wọ́n wá gba zakat. Bẹ́ẹ̀ bá gbé nǹkan kan pamọ́, orí ara yín lẹ̀ ń dáràn lè. Tẹ́ bá parọ́ òǹkà, orí ara yín lẹ̀ kó bá. Lẹ́yìn rẹ̀ lẹ́ yọ zakat nígbà tẹ́ bá ti sẹ́ tẹ́ yọ gbogbo ìdọ̀tí kúrò lára rẹ̀. Idha kana balaga dhalika ma tajibu fihi zakat, lópin ìgbà tí ń tẹ́ rí tó bá tó ń téèyàn ní téèyàn fi yọ zakat. Wa hadha al-amru alladhi la ikhtilafa fihi indana, eléyìí jẹ́ nǹkan kan tó ṣe pé kò sí à ń ṣèyapa ẹnu lórí rẹ̀ lọ́dọ̀ wa, ẹnu kò. Bẹ́ẹ̀ ni kò sẹ́lòmínà tó ṣèyapa ẹnu nù eléyìí. Bàbá àmàjà alul Madina kọjá alul Kufa, ẹnu gbogbo wọn kò lórí eléyìí. Nǹkan tá a máa rán yàn láti lọ pè bùbú bó ṣe pọ̀ tó ọ̀nà ni dẹ́bínú àti inab. Lọ́dọ̀ Abu Hanifa, àwọn lélẹ́yìn gan ìfàsìkò ráre ní àbùkátà rẹ̀. Tó lọ́dọ̀ Abu Hanifa, àwọn ní gbogbo ń tẹ́ bá ti gbìn láyé, ọ̀pọ̀ léso kọ̀pọ̀ léso, èrè oko pọ̀ èrè oko ọ̀pọ̀, ẹ yọ zakat. Tó ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò ṣe déédéé o. Ó tako nǹkan tí àwọn olùmọ̀ tó pọ̀ jù yòókù sọ. Àwọn sọ pé ó dìgbà tá a bá ní ntótó khamsatu awsuq ká tó yọ zakat. Níta ní kò tó bẹ́ẹ̀ à ní yọ zakat. A sì bùkátà ká lọ pè bubu dẹ́bínú àti inab kó tó di pé wọ́n kéré oko láti ìgbà tó bá ti wà ní ntó ti pọ́n láti lọ pè bubu rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lọ wá nínú hadith nípa Nabi sallallahu alayhi wa sallam, wọ́n máa rán Abdullah ibn Rawaha àtàwọn míì nínú àwọn sàhábà, wọ́n máa rán wọn lọ sí Khaybar láti lọ pè bubu dẹ́bínú fún wa nígbà tí dẹ́bínú bá ti bẹ̀rẹ̀ sí ní pọ́n, lórí pé wọ́n yọ zakati rẹ̀ Lẹ́yìn ìgbà tí wọ́n bá kéré oko. Bóòlù àti wàá fẹ́ pé ní tí wọ́n dájú tó fẹsẹ̀ rìn lẹ̀ yìí, kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn náà ọ̀rọ̀ tún bọ̀, Ànábì sallallahu alayhi wa sallam wọ́n fi hàn wá kó dìgbà tẹ́lẹ̀ oko wa bá pọ̀ tó báyìí kó tó di pa yọ zakat. Àwọn sì wá sọ pé gbogbo àgbẹ̀ ohunkóhun tó bá mú jáde yọ yọ zakat. Ẹ̀sìn dèrè nìyẹn. Bàtà àbá ti kàńtà nàbì sọkún, ẹ̀sìn dèrè nù. Ẹ̀yẹ pé kálukú tó bá wù kó sọ tó bá wù nù. Eléyìí ń jẹba àwọn. Qala Malik, Imam Malik sọ pé al-amru al-mujtama'u alayhi 'indana anna an-nakhla yukhrasu ala ahliha. Níta kò lórí rẹ̀ lọ́dọ̀ wa wọn náà ní pé dàbínù á lọ fojú pé èbùbù bó ti ṣe pọ̀ tó fún àwọn ẹni tó ní. Wa thamaruha fi ru'usiha, nígbà tí àwọn èso ń bẹ lórí igi. Idha taba, tó bá ti di pọ́pọ́n, wa halla bay'u, tó ti dìgbà tí tó ti tó tà, ó ti dẹ̀tọ́ pé káta. Wa yu'khadhu minhu sadaqatuhu tamra, àwọn àgbà dẹ́bínú rẹ̀ ní àgbà zakati rẹ̀ ní dẹ́bínú tó ti gbẹ. Indal jadad, nígbà tí wọ́n bá ń kéré oko. Fa in asabati thamarata ja'iha, tí ìjàmbá bá ṣẹlẹ̀ sísùn, àjálù ó ṣẹlẹ̀ sí, Olúwa rán àwọn tata sí wọ́n jẹ, wọ́n rán àwọn ẹyẹ sí wọ́n jẹ, wọ́n rán àwọn kòkòrò sí wọ́n bàjẹ́. Ba'da an tukhras ala ahliha, lẹ́yìn ìgbà tá a ti fojú pé bùbù rẹ̀ fún àgbẹ̀ wípé iye tí ó jẹ́ ni iye tẹ́sí yọ̀ ń zakati ni, ẹ̀yìn rẹ̀ ní àdánwò ṣẹlẹ̀ ṣáájú kó tó di pé wọ́n kéré oko. Fa ahatatil ja'ihatu bithamari kullihi, tí àjálù tó wá ṣe gbogbo èso yẹn pátá ńlá àjálù ṣe, kò sí ntọ́sẹ́kù mọ́. A sì ti fojú pé bùbù rẹ̀, a ti sọ pé iye báyìí lọ́ọ́ yọ ń zakat. Kí ni tá a ṣe ní ìsìnfà laysa alayhim sadaqa, ajẹ́pẹ́ ẹni yọ zakat kan máa o, kò sí ní tá yọ ń zakat mọ́. Kí ni tá a bá wa yọ? Gbogbo èso tẹ́ ẹ láyọ̀ náà ní ìsìn ní jàǹbá ti ṣe yìí. Fa in baqiya mina thamari shay, tí nǹkan kan bá ṣẹ́kù nínú àwọn èso yìí, yablughu khamsata awsuq, tó tó wíṣkù 5, fasa'ida, jù bẹ́ẹ̀ lọ, bisa'i nabiyyi sallallahu alayhi wa sallam, pẹ̀lú sọ́ọ̀ múdù mẹ́rin tà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ukhidha minhum zakatu, ìgbà tí ń tó kù tó ti tó wíṣkù 5, á gba zakati rẹ̀ lọ́wọ́ wọn. Alwisqu ní tí wọ́n fi ń wọn nǹkan ni bí kápẹ́ báàfù 60 sa'a, 60 sọ́ọ̀rù òní wíṣkù kan, kẹ́lẹ́ wo bí báàfù yẹn ṣe fẹ̀ tó. Was-sa'u arba'atu amdadin bimuddi nabiyyi sallallahu alayhi wa sallam, múdù mẹ́rin, irú múdù tà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam mẹ́rin ni wọ́n ń pè ní sọ́ọ̀rù kan. Ẹ bá mi ṣírò múdù mélòó ni wọ́n ń bẹ nínú wíṣkù kan. A ní wíṣkù kan 60 sọ́ọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Sọ́ọ̀rù kan múdù mẹ́rin, irú múdù ànábì sallallahu alaihi wasallam ní jẹ́bẹ̀. Àjẹkùtà bá fẹ́ máa yẹ múdù kan tó wà nínú wíṣkù kan, á ṣe 60 times 4, kí ni ó fún wa? 240. Síbẹ̀ tí ma múdù tá à ń sọ nísì tá a máa fi yọ zakatul fitr, 240 ní wíṣkù kan. Àwa ní ntó kéré jù tí àgbẹ̀ ò ní lérí oko tí ó fi yọ zakat yóò jẹ́ wíṣkù 5. Ẹ sì sọ ní ìsìn pé wíṣkù kan ó jẹ́ múdù 240. Mélòó wá múdù mélòó wá ní wíṣkù 5? 240 times 5, 1,200, 600.
600 múdù òun ni owó tó kéré jù, èrè oko tó kéré jù tágbé òní tí ó fi yọ zakat. Ó rí i pé òní làágùn jìnnà mọ́ báyìí. Ṣé gbogbo ń tágbẹ̀ ń gbìn iná la lè fi ru múdù yẹn wọ̀n? Ó gbọ́dọ̀ jẹ́ oúnjẹ wóró, torí pé oúnjẹ wóró ni wọ́n máa fi múdù wọn. Wọn kì í fi múdù wọn rèké, wọn kì í fi wọn iṣu, wọn kì í fi wọn ẹ̀gẹ́. Bàbá rẹ̀ nìkan ti fi wọn tòmátò kọjá nǹkan mà, wọ́n sì fi wọn ẹ̀fọ́. Àjẹ́ pé kí ni wọ́n máa fi wọn? Oúnjẹ wóró. Kágbé ọlọ́mà nígbà táǹfààní oko rẹ̀ bá ti tó 600 múdù, ó ti di olówó tó gbọ́dọ̀ yọ zakat. Òun là ń sọ yìí pé tó bá pómi òjò àbómi ìsẹ́lẹ̀rú àbáwọn agíun ló rán ìtàkùn wọn wọlé lọ fa omi wá tí wọ́n mú, ó yọ ìdá kan nínú mẹ́wàá. Tí wọ́n bá ní 600 múdù, kí ni ó yọ tó jẹ́ ìdá kan nínú mẹ́wàá? Yọ 120 nínú 600, yọ 120 múdù, ìdá kan nínú mẹ́wàá. Àìsàn kó tó bá pò ní pami, oníṣe wàhálà, oní fa omi, ní náwó, ní ṣe gbogbo ẹ̀, yọ ìdá kan nínú 20. 120 yóò di kíni? 60. Rahmatan min Allah bi'ibadihi, àánú tó lu àṣẹ fáwọn ẹrú ẹ̀. Eléyìí jẹ́ ntẹ́ni ẹ̀yìn àgbẹ̀ tẹ́fì máa yọ zakat. Ńgbà tá a ní 600, 1,000 ni wọ́n ní. Gbogbo ìgbà tí wọ́n yọ àgbàdo tí wọ́n fẹ́, wọ́n yọ gbogbo ìdọ̀tí kò nú ẹ̀, ojúlówó àgbàdo ó ní 1,000 múdù. Ṣé yóò yọ zakat àbí ò ní yọ zakat? Nàám, kò ní yọ zakat. Tó bá bùn yẹn ní nǹkan kan, tó fún yẹn ní nǹkan kan, ó yà ṣe sàrà lásán ni. Ṣé kò ti ṣẹ̀ báyìí? Kéèyàn ní 1,000 múdù kọ́ má lè yọ nǹkan kan, kò ṣẹ̀, kò bá kó lọ lé kó lọ jẹun lọ́mọ. Torí pé ẹni tí ó bá tì ní tó ní tí ó fi yọ zakat, àjẹ́ yìí pé zakat yìí sọ̀rọ̀ yẹn lórí ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n sọ fún ọ náà nínú ìsìn pé ẹni tí ó bá yọ zakat náírà yóò ní ₦11.5 million níbi tó wó bàjẹ́ dé báwọn. Èmi á ní 11.2, kí ló kù tí ó fi pé 300,000? Ṣé ń yọ zakat àbí níyọ? Ìníyọ, aláìní ni mí. Torí pé owó yẹn ò ṣe kí ni, kò pé. Kìí ṣe pé mo dọ́gbọ́n, owó ti jẹ́ 11.7, mo wá dọ́gbọ́n, mo wá ná 500,000, owó wá kù 11.2. Wọ́n yìí sọ pé owó tí ní ti fi yọ zakat 11.5, wọ́n á nígbà tí ń gọ̀. Àjẹ́ pé èèlò náà ni wọ́n ní kó yọ ahun burúkú tí ò gbádùn. Èlò wọn ní kó yọ nù 11.5, owó rondo, owó tásẹ́rẹ́ sẹ́gbẹ́ gbogbo ẹ̀ bíi 300,000 báṣu ọ̀bẹ̀s. Ó ṣe rẹ̀ tó ló wá bá gbé bí tí ṣe dé, ọ padà tálákùtà. Torí ẹ̀ bẹ́ẹ̀ náà la gbẹ́ ń ó ṣe pé káàtó ẹ̀ pé kò pé kò sí wàhálà. Gẹ́gẹ́ bí Allah ṣe bí ọkọ lọ jalè kó lè yọ zakat. Àbúkọ ọmọ jẹun má látọdún tó wò rẹ ti pé ní sọ́ọ̀bù títí tọdún mi ò fi dé, kọ́ ọmọ jẹun, kọ́ ọmọ wọṣọ, kọ́ ọmọ tọ́jú ìyàwó, kọ́ ọmọ tọ́jú ọmọ, torí mo fẹ́ yọ zakat. Níbo ni Allah ti bẹ̀ ọ́ bẹ́ẹ̀? Dákun má jẹun sáti má jẹjẹ kújẹ, má sì nánà kúnà, gbogbo bùkátà rẹ máa gbọ́ tásìkò ń bá tó káwo nǹkan tí owó rẹ tún ti sọ. Eléyìí ń jẹba. Walaysa alayhim fima asabatil ja'ihatu zakat. Gbogbo ntàrí ìlú bá bá nínú kókó yín ẹni yọ zakat ń bẹ. Rahmatan min Allah. Fakadhalika al-amalu fil karm. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ jẹ́ o nípa inab. Inab nínú orúkọ rẹ̀ náà tún ní karm. Tó bẹ́ẹ̀ ni àwọn Lárúbáwá kan máa ń pè.
Pàápàá nílẹ̀ Sham, àwọn máa ń pè ní alkarm. Lédè Lárúbáwá wọ́n tún máa ń pè ní inab. Wa idha kana li rajulin qita'u amwalin mutafarriqa, wọ́n ní tíyẹn bá wá ní àwọn owó ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀, aw ishtirakun fi amwalin mutafarriqa, àbí ọbẹ̀ nìkan dòwò pọ̀ nínú àwọn owó ọ̀tọ̀ọ̀tọ̀, la yablughu malu kulli sharikin aw qita'uhu ma tajibu fihi zaka. Owó ẹnì kọ̀ọ̀kan nínú àwọn tí wọ́n jọ dòwò pọ̀ yìí àbí ntẹ́ni kọ̀ọ̀kan ní kò tó ntẹ́yìn àfi yọ zakat. Wa kanat idha jumi'a ba'du dhalika ila ba'din yablughu ma tajibu fihi zakat. Tówó yìí wá ń bẹ lọ́nà tó yẹ kó tá a bá dowó eléyìí pọ̀ mọ́ tẹ́lẹ̀ yìí, tá a bá da nǹkan ní eléyìí pọ̀ mọ́ tẹ́lẹ̀ yìí, yóò tó ntẹ́yìn fi yọ zakat. Fa innahu yajma'uha, á dà pọ̀ torí pé dídàpọ̀ náà ló wà. Tẹ́lẹ̀ ẹjọ́ dowó pọ̀ ni àsìkò zakat wa tún kálukú wa fẹ́ kó tiẹ̀ sọ́dọ̀, ó ti mọ̀ pé tí wọ́n bá kó sọ́dọ̀ tí kálukú bá fa tiẹ̀ mára kò sí zakat. Wọn kì í ya owó tí wọ́n dà pọ̀ nítorí zakat, wọn kì í sì powó tó wà lọ́tọ̀ọ̀tọ̀ pọ̀ nítorí zakat. A ti ṣàpèjúwe rẹ̀ níbi tí nǹkan ọ̀sìn. Ní ká pé ẹ̀yin nísìn ẹ lágùtàn 30, ẹnìkan náà ní 30. Tàbá dáadáa kálukú bá 30 30, ṣé zakat wà mẹ́? Kò sí zakat. Alágùtàn gbọ́dọ̀ pé 40 ká tó bẹ̀rẹ̀ sí ní yọ zakat. Tẹ́lẹ̀ yọ 30, tẹ́lẹ̀ yọ 30, ṣé zakat wọnú owó kálukú? Kọ̀wọ́. Àmọ́ tá a bá dà pọ̀ nǹkan, zakat wọ bẹ̀ àbí ọ̀wọ́ bẹ̀? Ọwọ́ bẹ̀, nítorí pé ẹ̀ńjọ́ ń sìn wọn papọ̀ ní kí ni ẹ fẹ́ wá yá sí. Bẹ́ẹ̀ náà ni eléyìí, oko tiẹ̀ dẹ́bínú ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wíṣkù 3 ni, oko tẹ́lẹ̀yìn wíṣkù 4 ni. So wọ́n sì jọ da oko pọ̀ ni. So ìwọ á sọ pé kọ́ńkálukú ọmọ yegi tiẹ̀, omi kan náà wọ́n mu, ẹnìkan náà ní tọ́jú ẹ̀, oko kan náà la kà kún. Ní ìsìn ọ̀tọ̀ kíkálukú ọmọ oko rẹ̀ àbí nítorí pé ẹ fẹ́ dọ́gbọ́n fún zakat kọ́tọ́. Tó ẹ gbọ́dọ̀ ya owó tá a dà pọ̀, ẹ sì gbọ́dọ̀ pa èyí tó wà lọ́tọ̀ọ̀tọ̀ pọ̀ nítorí zakat. Eléyìí jẹba àwọn. Báàbù zakat al-hububi wa zaitun, ọ̀rọ̀ nípa zakat oúnjẹ wóró àti zaitun. Zaitun èso kan ní tẹ́kọ̀ máa ń fún òróró lára rẹ̀. Òróró rẹ̀ ni wọ́n ń pè ní zaitu zaitun, olive oil. Kóró ń tí wọ́n bá gbìn, ṣé àtún ayọ̀ zakat nù tiẹ̀ náà abá ní yọ zakat? Tọ́ Imam Malik, Yahya ọgbọ̀rọ̀ wa an Malik annahu sa'ala ibn Shihab, wípé Malik bo ó bi Ibn Shihab az-Zuhri, nínú àwọn afa Malik ní Ibn Shihab yẹn wà. Wọ́n bi léèrè àní zaitun, báwo ni zaitun sáà yọ zakat ń bẹ àbá ní yọ zakat? Faqala fihi al-ushur. Ibn Shihab az-Zuhri ọlá yọ ìdá kan nínú 10, a jẹ́ pé zakat wọnú zaitun. Zaitun wọ́n máa ń jẹ o, èso rẹ̀ wọ́n máa ń jẹ. Tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ jẹ gbogbo èso, kóró wà nù ẹ̀, kóró yún ẹ sọnù. Zaitun náà wà Nàìjíríà, àmàlù ti Nàìjíríà ó yàtọ̀ sí ti etí wọ́n ń kó wá látòkèrè. Ètò ń kó wá látòkèrè ó máa ń ṣe mísímísí tí ètò tóbi jù. Ètò wà Nàìjíríà lọ́rọ́ bùkátà ibi tó tutù ti mú gán, tó tutù máa mú débi pé yìnyín máa sọ̀kalẹ̀, irú bẹ́ẹ̀ ló bùkátà láti hù. So a nírú rẹ̀ ní Nàìjíríà ń bì ní Plateau State ní Jos.
Tòró tutù máa mú gidigidi ní Jos. Tó o bá mọ ìwọ náà lọ dán o. January ń bọ̀ báyìí. Kó o ṣe bí ọ̀sẹ̀ 2 ní Jos kọ́ wa fún wa ròyìn. Akramakumullah. So etí máa wù ní Jos wọ́n ń pè ní atile. Atile ẹ̀rì tán kiri rẹ̀ ká. Tó bá jẹ́ tó sì jẹ́rù tó kéré ń ọmọ pé òun náà zaitun ni. Bó ṣe ń jẹ ọmọ gbọ́ òróró òróró lẹ́nu rẹ̀. So òun ní irú ètí Allah ní kó máa wù Nàìjíríà. Igi tí zaitun níbi tí òtútù ti máa mú gan tí máa ń rọ yìnyín yẹn kì í ga púpọ̀. Igi tátìlẹ̀ tí Nàìjíríà ń bì ó máa ń ga. Bí Allah ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀ nu, àkùkọ tí Áfíríkà ó lè yàtọ̀ sí àkùkọ Asia, àgbo Áfíríkà ó yàtọ̀ ságbó Europe. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá fi àgbò hàn ní Australia wàá kọ́kọ́ sá ó ń pèsè kìnìún lélẹ́yìí. Torí pé bí Allah ṣe dá àwọn ẹ̀dá ó rí pé àwọn èèyàn gan ṣé bí wọ́n máa Áfíríkà ṣe rí lẹ àwọn òyìnbó yẹn rí. Imú tiẹ̀ nìkan wọ́n lè mú mú méjì tòyìnbó ń bẹ̀. So Allah dá wa lóríṣiríṣi torí ká lè bá a dá ẹlẹ́dàá wa mà ká lè mọ̀ pò náà ní sọlá bó ṣe wù. Akramakumullah. So èso yún àwa náà ní tiwa káwọn náà máa dá tiwa mà ká fi máa dúpẹ́ fún Allah. Zaitun yún tá a yọ zakati ń bẹ àbá ní yọ zakati ń bẹ. Ibn Shihab az-Zuhri ó dá wọn lóhùn, wọ́n ní fihi al-ushr, á yọ ìdá kan nínú mẹ́wàá. Ètò túmọ̀ sí pé òun náà ń bẹ nínú àwọn èso tá a máa yọ zakati rẹ̀. Àfọ̀ ọ̀sọ́ jù báyìí lọ, ẹ wá gbọ́ ìmáàmù Malik. Sẹ́rí ìmà Allah máa ń ṣàánú ẹni tó bá fẹ́ pẹ̀lú ẹni. Ó lè ṣàánú ọmọ kí ó kó nà ní màbí àfa rẹ̀. Tó bá sì tún wù ú gbà mí, yóò tún jẹ́ ọfẹ́ mà ju àfa gan lọ. Ìmáàmù Malik ẹgbọ́n tó sọ, wa innama yu'khadhu min az-zaytun al-'ushr. Níṣẹ́ la máa gba ìdá kan nínú mẹ́wàá nínú zaytun ba'da an yu'sar, lẹ́yìn ìgbà tí wọ́n bá fún òróró jáde ńbẹ̀. Ìyẹn ni pé nínú òróró láti gba zakat. Wa yablugha zaytunuhu khamsata awsuq, táwa wọn iye òróró rẹ̀, táwọn iye zaytunu rẹ̀, zaytunu tá a fẹ́ gba zakat ńbẹ̀ òun gangan tá a fẹ́ gba zakat nínú òróró rẹ̀ òun gangan láwọn ipò ti tó khamsata awsuq, ó ti tó 600 múdù, ó ti tó 600 múdù. So ìgbà náà á gba zakat ń bẹ̀. Fama lam yablugh zaytunuhu khamsata awsuq, èyí tí èso zaytunu rẹ̀ tí ó bá ti tó 600, fala zakata fi. Èso róró láwọn, èso zaytun ńláwọn. Wa zaytunu, zaytunu tá a ní ká gba zakatu nínú òróró rẹ̀ bí manzilati nakhil, ó dàgẹ́ bí dẹ́bìnù ni. Bí manzilati nakhil, ó dàbí dẹ́bìnù ni. Ẹ̀rí kí mo sọ lẹ́ẹ̀kan pé nǹkan mẹ́rin láti máa mẹ́rin: alkitaabu wasunnatu walijmaa'u. Ẹlẹ́kẹrin, tẹ́ bá bá mi wò ó, èwo nínú mẹ́rẹ̀ẹ̀rin lélẹ́yìí? Wazaytunu bimanzilati nakhil, zaytun ó dàbí nakhil ni. Alqiyas. Àjẹ́ pé kí ló dé tẹ́ fi láyọ̀ zakat nínú zaytun? Ẹ̀rí dà, kò sí nínú alqur'an, kò sí nínú sunna, kò sí nínú ijma. Ntòkù ní kíni? Qiyas. Tí wọ́n sọ pé ọ̀rọ̀ tẹ sọyún, à ń fẹ́ kẹ́ mẹ́rin wá nínú kìtàbù wa sunna, tẹ́ bá jálù sunna. Àbí òye yín? À ń fẹ́ kẹ́ mẹ́rin wá nínú kìtàbù wa sunna, tẹ́ bá jálù sunna. Tóró lódò ló ń kọ́ mọ́ nǹkan kan. Òun kà rò pé gbogbo ẹ̀ ó ti wà á lẹ̀ ní kẹ́kẹ́ mú ni. Kọ̀mọ́ yìí pé ntẹ́rì wá nípa rẹ̀ pàtó ó kéré sí ti ń bẹ ní púpọ̀. Báwo ni nǹkan tó ló ń kà ó ti ṣe lè jẹ́rìí fún tí ò ló ń kà? Ibi tá a ti bùkátà àwọn olùmọ̀ọ́nù.
Tó yẹ pé á tírèènì dójú àmì, wọ́n ní ìmọ̀ tí wọ́n fi máa wá ẹ̀rí fún nǹkan tí kò lẹ́rìí látàrí ìtọ́ lẹ́rìí. Wọ́n ní í ṣe la sọ pé yọ zakat nínú zaitun nítorí pé a fi zaitun wé dàbínù. Ma kana minhu saqathu as-sama'u wal-'uyun, èyí tó bá yẹ pé omi òjò iná la fi wò dàgbà, àbomi sẹlẹ̀rù, aw kana ba'lan, àbí ìtàkùn gíyẹn ńlọ́lọ́ fa omi jáde fúnra rẹ̀, fafihi al-'ushr, ajẹ́pẹ́ dàkànnù mẹ́wàá láyọ̀. Wa ma kana yusqa bin-nadhi, ṣùgbọ́n ètò ṣe pé àwa là ń pa mí sí, fafihi nisful 'ushr, ìdá kan nínú ìdajì ìdá kan nínú mẹ́wàá, ajẹ́pẹ́ ìdá kan nínú ogún láyọ̀ fún. Wala yukhrasu shay'un min az-zaytun fi shajarihi, a ò ní fojú pé bùbù zaitun lórí igi o. Òun náà ńgbà tí wọ́n bá tó kàdà sílẹ̀ látò wá wọ̀n, gbàtà bá wọ̀n ìgbà náà látò sọ pé ayọ̀ zakat àbá ní yọ zakat. Ẹ rí i pé alimami Malik rahimahullah àwọn sọ níbí pé a máa yọ zakat nínú zaitun, a máa yọ zakat nínú zaitun. A ti kọ́kọ́ wọn èso zaitun lẹ́yìn ìgbà tá a bá kàdà lẹ̀ sótó 600 múdù àbí òtó gbẹ àbí òtó bẹ́ẹ̀. Tó bá tó 600 múdù, àní wá gba zakati lọ́dọ̀ wọn. Ó dìgbà tí a bá tó fún un, tá a bá fún òróró rẹ̀, á gba ìdá kan nínú mẹ́wàá òróró rẹ̀. Tó bá jẹ́ pé omi òjò iná ló mú hù, àwọn tó bá pa àwọn aláfọwọ́ wa pọnmi, á jẹ́ pé ìdá kan nínú ogún. Wọ́n ní kò sẹ́rìí fún ju kìyàsì lọ, tóra fi wé dàbínù. Alimami Shafi'i rahimahullah àwọn sọ pé kò sí zakatu nínú zaitun, torí kò sẹ́rìí fún nínú kitab, kò sẹ́rìí fún nínú sunna, kò sì jẹ́ ntẹ́nu àwọn olùmọ́kòlé lórí. Lẹ́yìn náà omi ọbẹ̀ ní lòróró, omi ọbẹ̀ lòróró, asẹ́lẹ̀ fòróró wé dàbínù tí wọ́n jọra. Ẹ bá ní wòwò, ṣé òróró zaitun sọ́jọ́ dẹ́bínú jama? Ibo ni ìyàtọ̀ wà? Ọ̀yọ̀yọ̀yà àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ìyàtọ̀ wo ló wà láàrin dẹ́bínú àti òróró? Nàám, fífún ẹ̀gbá. Ìyàtọ̀ tó wà láàrin dẹ́bínú àti òróró. Nàám, jíjẹ ni dẹ́bínú. Tí wọ́n máa jẹ òróró, mímu lòróró sáà ẹgbàá. Àà dábàá ní kẹ́ sọ̀rọ̀ ńkọ́, ẹ kàn gbé má làǹtìlanti lọ́lé. So jíjẹ ń dẹ́bínú, mímu lọ́bẹ̀, ṣé ń tà ń jẹ alẹ́ fi wé ń tà mú kọjọra wọn. Torí ẹni alimami Ibn Abdul Barr wọ́n ní fífi zaitun fi wé dẹ́bínú kò wọlé, torí pé lẹ́yìn wọ́n pè ní qiyasun ma'al fariq, afẹ́fín tí ọ̀jọ́ra wọn wéra wọn ni. Ntọ́ bá sì jóun làá fi wé òun. A jẹ́ pé àwa náà ti gbà pé wọn ọ̀jọ́ra wọn, àbá gbà. Ṣé zakati wa ń bẹnu zaitun àbí òsì? Kò sí. Mo rò pé yé wa. Ìmáàmù wa Malik mà lọ sọ̀rọ̀, sànàbí wa Malik wa ni. Mo rò pé yé wa, àwọn píríncípù tẹ́ mà nù. Kò túmọ̀ sí pé o fojú di Ìmáàmù Malik o. Tọ́rọ́ náà lọ sọ pé kullun yu'khadhu min qawlihi wa yurad illa sahiba hadha al-qabr. Gbogbo èèyàn la lè gbanú ọ̀rọ̀ rẹ̀ láti lè dànù. Àfànàbí wa nìkan gbogbo ọ̀rọ̀ tiẹ̀ gbígbà ni wọn bí ẹnìkan dá tí ó wà nǹkan kan dànù. Tẹ̀lé ìtumọ̀ sí pé kò sí zakati nínú zaitun, torí pé fífi wé dàbínù qiyasun ma'al fariq, fífi tí ọ̀jọ́ra wọn wéra wọn ni. Eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́. Was-sunnatu 'indana fil hububi allati yaddakhiruha an-nasu wa ya'kulunaha annahu yu'khadhu mimma saqathu as-sama'u min dhalik.
Wa ma saqathu al-uyun wa ma kana ba'lan al-ushur. Imam Malik ní sunna lọ́dọ̀ tiwa, sunna tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nípa oúnjẹ wóró. Ẹ di àwọn májẹ̀mú yìí mú o. Oúnjẹ wóró allati yaddakhiruha an-nas, ètò àwọn èèyàn máa ń kó pamọ́, wọ́n máa ń kó pamọ́ fúngbà pípọ̀. Kéésì kí wọ́n kó pamọ́ pé wọ́n fẹ́ fi sun ìgbà tí wọ́n wọ̀n o. Ẹ ra oúnjẹ sílé tẹ́ ẹ máa jẹ. Oúnjẹ tẹ́ ẹ rà sílé ó lè pẹ́ tí nǹkan kan ò ní ṣe. Wa ya'kulunaha, ẹ sì máa fi sóúnjẹ. Wọ́n á máa kó pamọ́ fún jíjẹ, wọ́n sì máa fi sóúnjẹ fúngbà pípẹ́ tí ò ní bàjẹ́. Bí àpèjúwe oúnjẹ wo nu jàmá? Àgbàdo wọbẹ̀, ìrẹsì wọbẹ̀, ẹ̀wà wọbẹ̀, ọkà bàbá wọbẹ̀, jéró wọbẹ̀. Ẹ tún rán mi létí kí ló lè wọbẹ̀. Wọ́n ní gàrí, bíi ti gàrí kọ́, ẹ̀wà wọbẹ̀. Ẹ tún rán mi létí jàmá. Alikama ńkọ́, ọwọ́bẹ̀ bíi kító ni náà ni a ti sọ, ẹ̀ ń sọ lóyìnbó ni ẹ̀ yóò bá ní wà. Ìrẹsì, ẹ̀wà, gbogbo àwọn eléyìí wọ́n ń bẹ nínú oúnjẹ tá a máa kó pamọ́ fún jíjẹ, tá a sì máa jẹ. Ó lè wà nílé rẹ fọ́dún kan tí nǹkan kan ò ní ṣe. Gbogbo oúnjẹ tá a yọ zakati nù ẹ̀, ó gbọ́dọ̀ ní ròyìn yìí lọ́dọ̀ Imam Malik. Yọ jẹ́ ń tá a lè kó pamọ́ fún jíjẹ, tó sì jó oúnjẹ wa tá à ń jẹ tí nǹkan kan ò ní ṣe nígbà tá a kó pamọ́. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá pẹ́rù rẹ̀ lẹ́gbìn, tọ́jú oúnjẹ wóró, tẹ́ kójò lọ́pa tó fi hù, àbí omi ìsẹ́lẹ̀rù òun lọ́sàn sí tó fi hù, á máa yọ ìdá kan nínú mẹ́wàá. Èyí tó bá sì jẹ́ pé ìtàkùn rẹ̀ náà ní rán lọ síbi tó mi wà tí fi ń hù, ìdá kan nínú mẹ́wàá. Àmì ìta bá yẹ pàwọn la pọnmi sí tó fi hù, á jẹ́ pé ìdá kan nínú ogún. Idha balagha dhalika khamsata awsuq, tó bá jẹ́ pé gbogbo èrè oko yẹn ó tó 600 múdù, bisa'il awwal, pẹ̀lú sọ́ọ̀rù tí wọ́n fi ń wọn nǹkan báàfù alákọ̀ọ́kọ́, báàfù wọn ta alákọ̀ọ́kọ́, sa'in nabiyyi sallallahu alayhi wa alihi wa sallam, báàfù Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wa ma zada ala khamsati awsuqin, ntọ́ba wa ju wíṣkù márùn lọ tó ju 600 múdù lọ, fafihi zakatu bi hisabi dhalik, yọ yọ zakatu lódiwọ̀n bí nǹkan tó ní ṣe pọ̀ tó. Àti mà ìgbé téèyàn bá ní 600 múdù, kí ni ó yọ ń zakat? 120. Téèyàn bá ní 2,000 múdù, kí ni ó yọ ń zakat? Ìdá kan nínú mẹ́wàá, kí ló jẹ́? 2,000. Kí ni 1/10 rẹ̀? 200. Téèyàn bá wá ní 5,000 múdù, kí ni ìdá kan nínú mẹ́wàá rẹ̀? 500 múdù. Mo rò pé yé wa. Bẹ́ẹ̀ làwọn àgbẹ̀ ọ̀ máa ṣe. Àgbẹ̀ oní sọ pé 5,000 múdù gbogbo ẹ̀ níwọ̀n, gbogbo ẹ̀ lọ́wọ́n, má tán rẹ̀ jẹ. Nǹkan tó kàn lè ṣe ni pé a lè wá àwọn àpò sakasaka, àwọn sakasaka kan tí ó fi kún, àti wàá mọ iye tó wọ̀n débi tá a sàmì sí. Gbogbo àwọn àpò sakasaka yòókù á kàn máa rọ́ sí, á máa rọ́ sí, á máa rọ́ sí títí wọ́n fi dé ibi tẹ́lẹ̀ yìí dé. Á wàá máa times ẹ̀ ike tẹ́lẹ̀ yìí bá jẹ́ pé iye múdù tó gbà òun náà ni 1,000 múdù, á jẹ́ pé àtìlẹ́gbẹ̀rún 2, 3,000, 4,000, 5,000, bó ṣe ṣe náà. Àwọn alákọ̀ọ́kọ́ ọ̀gbọ́dọ̀ wọn. Nítorí la tadlimuna wa la tudlamun. Ẹ gbọ́dọ̀ ṣàbòsí, wọn sì gbọ́dọ̀ ṣàbòsí sí. Eléyìí ń jẹba àwọn. Qala Malik, Imam Malik sọ pé wal hububu allati fiha zaka, àwọn oúnjẹ wóró tá a máa yọ zakati nínú wa, wọ́n máa pèjúwe wá fún wa. Alhinta, alhinta ọ̀nà ni alkama, wheat, wash-sha'ir Àti ọkà bàbà olórí fífẹ̀. Wọ́sùlt, àti ọkà bàbà eléèpo lára. Wọ́dúrọ́, àti ọkà bàbà pupa. Wọ́dọ́kùn, àti jéró. Wọ́lúùrz, àti rẹ́sì. Wọ́làádẹ́s, oríṣi ẹ̀wà kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àti jolban, oríṣi ẹ̀wà kan ni. Wọ́lúùbíà, àti ẹ̀wà gan tẹ́ màá yìí ló ń jẹ́ lúbíà lédè Lárúbáwá. Joljolan, oríṣi ẹ̀wà kan ni. Wa ma ashbaha dhalik, gbogbo àwọn oúnjẹ wóró yìí àti tọ́jọ́ bẹ́ẹ̀. Min al-hubub allati tasiru ta'ama, nínú àwọn oúnjẹ wóró tí máa dóúnjẹ. Faz-zakatu tu'khadhu minha ba'da an tuhsad, lẹ́yìn ìgbà tí wọ́n bá kéré oko lágbà zakati nínú ẹ̀. Wa tasiru habba, tó bá sì di wóró, gbà náà látò gba zakati nínú ẹ̀. Qala wan-nasu musaddaquna fi dhalik, àwọn àgbẹ̀ ntí wọ́n bá wí fún wa àgbà wọlé o, àní bá wọn lọ bí tí wọ́n ti wọ́n o. Ẹ má ya bàbá aláṣejù o. Àgbẹ̀ sọ pé iye ńtọ́ jẹ́ ni iye ńtọ́ jẹ́ náà nù. Tó bá parọ́ fún wa, ó ń nu Allahu. Tó bá sì bu àbùmámára rẹ̀ sọ́dà bẹ́ẹ̀ kò tún dá o. Ó ní 1,000, ó ní 10,000 lóní òṣèré, àfi tó o bá máa zero zero mélòó ni máa wà lẹ́yìn 1,000, ó wá fún ní zero ti 10,000. Eléyìí jẹba àwọn. Wa yuqbalu minhum fi dhalika ma dafa'u, ohun tí wọ́n bá fún wa lágbà, àní bá wọn débi tí wọ́n ti wọ́n, àní bá wọn débi tí wọ́n yọ, ohun tí wọ́n bá gbé wa lágbà. Wa su'ila Malik mata yukhraju min az-zaytun al-'ushr aw nisfuhu, wọ́n bi Malik léèrè ìgbà wo la gba ìdá kan nínú mẹ́wàá ti zaytun àbí ìdá kan nínú ogún rẹ̀? Qabla an-nafaqati am ba'daha, ṣé ṣáájú kó tó yọ owó tán ná àbí lẹ́yìn ìgbà tó bá yọ owó tán ná? Sẹ́mi kí wọ́n náwó láti yọ òróró? Sẹ́mi kí wọ́n náwó láti yọ òróró? Ṣé lẹ́yìn ìgbà tó bá náwó yọ òróró láàní kó mú ìdá kan nínú mẹ́wàá wá, àbí kó tó di pọ́ náwó, àbí yọ yọ owó kò ní yọ? Qala la yunzaru ila an-nafaqa, ní owó tán ná, walakin yus'alu anhu ahlu, tí wàá kàn ní pé kó ìdá kan nínú mẹ́wàá wá. Kama yus'alu ahlu at-ta'ami 'an at-ta'am, gẹ́gẹ́ bí àti ṣe máa ń bi àwọn ẹni tó bá gbin alikama ẹ̀mú zakatu rẹ̀ wá. Wa yusaddaquna bima qalu, nítorí wọn bá sọ náà lágbà wọlé. Faman rufi'a min zaytunihi khamsatu awsuqin fasa'ida, ẹni tó bá rí ẹgbẹ̀fà múdù nínú zaytunu ti àbí jù bẹ́ẹ̀ lọ, ukhidha min zinatihi al-ushr, nínú bá a ṣe wọ́n òróró rẹ̀ láti gba ìdá kan nínú mẹ́wàá, ba'da an yu'sar, lẹ́yìn ìgbà tán ti yọ òróró, àwọn ìdá kan nínú mẹ́wàá ńlá gbà. Wa man lam yurfa' min zaytunihi khamsatu awsuq, ẹni tí ó bá rí ẹgbẹ̀fà múdù nínú zaytunu tiẹ̀, lam tajib alayhi fi zinatihi az-zaka, kò sí nǹkan kan tá a gbà nínú òróró rẹ̀ tó jẹ́ zaka. Qala Malik, Malik sọ pé man ba'a zar'ahu wa qad salaha wa yabisa fi akmamihi, wọn lẹ́nìkẹ́ni tó bá fi lè ta irúgbìn rẹ̀ lẹ́yìn ìgbà tó ti pọ́n tó sì ti gbó nínú sínrin rẹ̀, yó yọ zakat. Wa laysa ala alladhi ishtarahu zakat, ẹni tó rà nǹkan ní ọ̀sán zakat o. Agbẹ̀lẹ́yìn àgbàdo ti gbó, ẹ wá ta gbogbo ẹ̀, á sọ pé wọ́n lọ yọ zakat tóró ti gbó. Ẹni tó rà ńkọ́ nǹkan ní ó yọ zakat. Masha Allah la quwwata illa billah, ó jẹ́ tiẹ̀ títí tágbàdo fi gbó. Ọwọ́ àkùkọ yọ zakat lọ́jọ́ tó bá kéré oko, ọwọ́ àtà ọ̀bọ, ìwọ ló yọ zakat rẹ̀. Ẹni tó rà ńkọ́ kò sí zakat kan tí ó yọ. Àwọn àgbẹ̀ máa ṣe bẹ́ẹ̀ o. Ẹlòmíì kìí ṣe pé torí pé fẹ́ sá fún zakat o, bùkátà ló mú. Bí ká pé ìyàwó rẹ̀ bímọ, iṣẹ́ abẹ ló fi bímọ, wọn á ní kó lọ mówó kan tó pọ̀ wá. Gbogbo ọ̀nà tó rò pé wọn ti rówó kò rówó, nítorí lọ́ba ta ọ̀ta èrè oko rẹ̀, ìwọ ló yọ zakat rẹ̀. Kìí ṣẹni tó rà ní ó yọ zakat rẹ̀ o. Wala yasluhu bay'u az-zar'i, ẹjọ́ yẹ yín o ẹ̀yin àgbẹ̀, kódà kọ̀tọ́ Kẹ́ ẹ máa ta èrè oko yín hatta yaybas, títí tí ó fi gbẹ, fi akmamihi, nínú sinrin rẹ̀, wa yastaghni 'anil ma', tí ó fi di pé kò bùkátà omi má. Akitẹ́gbàdo bá ti gbó sísè ń bẹ lóòrò, ẹ rí i pé kò bùkátà omi má, tó ìgbà yẹn lẹ tó lè tà á. Qala Malik fi qawlihi ta'ala, Malik sọ níbi àlàyé ọ̀rọ̀ Allahu tó ga, wa atu haqqahu yawma hasadihi, ẹ yọ ẹ̀tọ́ rẹ̀ lọ́jọ́ kéré rẹ̀. Anna dhalika zaka, pé ntòlú wa ń sọ ń bí ní zaka. Wa qad sami'tu man yaqulu dhalik, mo ti gbọ́ ẹni tó sọ bẹ́ẹ̀. Yáàni àwọn olùmọ̀ọ́yìn níbẹ̀rù Allah, wọn fẹ́ kún pa àwọn lóko táwọn jẹ́, wọn fẹ́ kó máa sọ pé òun náà ní mà, kìí ṣe pé olùmọ̀tọ́ kọ́ màtọ́ màmà tó máa pé wọ́n gángan ni mà. Gẹ́gẹ́ báwọn èèyàn ti ṣe rí nírọ̀lẹ́ ayé táwa wà, kò tí ì tó gíní tì yọ́ máa mífìn, yọ́ máa wò pò ń lò ń ma gbogbo nǹkan. Shaykhul kull fil kull, ẹni tó ma gbogbo nǹkan tó jẹ́ àfa gbogbo èèyàn. Irọ́ lásán, wọ́n ń tan rẹ̀ dànù. Akramakumullah, ẹgbọ́ ẹ dákun, ẹgbọ́n tí Imam Malik ń túmọ̀. Ó ní wa atu haqqahu yawma hasadihi, ẹ yọ ẹ̀tọ́ rẹ̀ ẹ fún àwọn ẹni tá a ní kẹ́ ẹ fún lọ́jọ́ kéré rẹ̀. Ó ní ìtumọ̀ rẹ̀ ní zaka. Ní ayé ìsìn wọn máa ń pè ìmọ̀ wo lọ́wọ́ à ń bẹ ọ̀rọ̀ tí ò lọ títí. Malik tún wá sọ pé mo gbọ́ lẹ́nu ẹni tó sọ bẹ́ẹ̀ nú àwọn olùmọ̀, lèmi náà sì ń sọ bẹ́ẹ̀. Allahu akbar, Allahu akbar. Àwọn olùmọ̀ àní fẹ́ wọn kù nínú ìhàlát, ọ̀rọ̀ tí wọ́n sọ wọ́n máa fi tì síbi tí wọ́n ti rí. Níta ń pè ní àmánà nù. Kí kọ́ lọ da ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ, kọ́ wá kójọ, kọ́ wá lé ọkọ rẹ̀ má di páálí tòde wípé mi mọ kọ tíra. Tíra onídéró kọ. Àwọn ọ̀rọ̀ tó mú tó mú tó mú tó fi hàn bí tó ti mú. Èyí tó fi tó sọ pé bí báyìí ló ti mú, òní wọ́n máa ń kà kọ́rọ̀ tiẹ̀ nínú research methodology. Gbogbo ọ̀rọ̀ tó bá mú lọ́dọ̀ ẹnìkan ó sọ bí tó ti mú. Àmánà nìyẹn. Má jẹ́ kó wọ́n máa yàn ọ́ lórí tó ṣe. La tahsabanna alladhina yafrahuna bima ataw wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu fala tahsabannahum bimafazatin min al'adab wa lahum 'adhabun alim. Ìmọ̀ fa ìyà fún yàn lọ́dọ̀ Allah. Ọ̀fẹ́ kí wọ́n máa kọ́ ọ́ bàbá ń kọ́ tíra. Tíra ń tíra ló sì dàkọ́ ńgbà tẹ́yìn ọmọ bíi títí ń jí kó. Ẹ máa ta Allahu Akbar bí ìṣesí wọn láfíríkà. Adúpẹ́ pé Nàìjà òun ò sínú Áfíríkà tó ń ṣe bẹ́ẹ̀ yẹn. Akramakumullah, ọ máa sọ ibi tó ti mú, ibi tó ti mú, ibi tó ti mú. Èyí tó bá wa sọ pé bí báyìí mo ti mú, inú wọn fi máa kan sára sọpọlọ rẹ pé masha Allah, ìwọ lọ sọ yìí. Tó ń tán pè ní wọ́n ń ṣe tíráànù. Ẹ rí i pé àwọn bàbá wa wọ̀nyí ní ẹ̀sìn Islam, Ìmáàmù Malik, wọ́n ti fi sáǹpù lélẹ̀ fún wa. Áyà yìí ò zakati ni mo gbọ́ táwọn olùmọ̀ sọ bẹ́ẹ̀. Allahu akbar, Allahu akbar. Wọ́n mọ̀ afẹnu fọ́ǹbù, wọ́n mọ̀ afẹnu húgẹ́ẹ̀tì, gbogbo àwọn ọ̀rọ̀ tó ju ẹnu ẹ lọ, àwọn ọ̀rọ̀ tó ṣe pé àwọn tó ọlọ́kọ́ kí ó lọ́dọ̀ wọn ga wọn ò dáàmà, irọ́ lásán ló ń pa, wọ́n ń tẹ̀rẹ̀ ẹ dànù. Wọ́n máa pa wàhálà sọ ìwọ́ wò táńdọ̀ọ̀mà ká mọ́kòló rẹ lọ́yọ̀. Tó ẹ jẹ́ àmọ́ kẹ́kọ̀ọ́ ńlá lọ́dọ̀ àwọn olùmọ̀ ńlá wọ̀nyí. Ìtẹríba ni máa gbé ní ga. Ìpèrè ẹni ní ntàjẹ́ wàá jábọ́ wàá fọ́ dànù, wọ́n sọ àwọn òní rí ọkọ tán. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Qala Malik wa man ba'a asla ha'itihi aw ardahu, ẹni tó bá ta oko rẹ̀ àbọ̀ ta ilẹ̀ rẹ̀, wa fi dhalika zar'un, irúgbìn wà ń bẹ̀, aw thamarun, àwọn èso wà ń bẹ̀, lam yabdu salahu, kò tí ì pọ́n tó fi ta, fa zakatu dhalika 'ala al-mubta' ẹni tó rà ní ó yọ zakatu. Sẹ́mi pé ńgbà tí wọ́n ta àwọn nǹkan yẹn ò tí gbò, wọn ò tí ì pọ́n, ẹni tó rà ní ó yọ zaka. Wa in kana qad taba, tó bá jẹ́ kí wọ́n ti pọ́n, wa halla bay'u, ó ti tọ́ka tà, fa zakatu dhalika 'ala al-ba'i', ẹni tó rà ní ó yọ zakatu ní ẹni tó tà ní ó yọ zakatu, tó ti pọ́n kó tó di pọ̀ tà. Illa an yashtaritaha 'ala al-mubta', àfi tó bá dá májẹ̀mú fẹ́ni tó rà pé ìwọ ló yọ zakatu, èmi ò ní yọ zakatu. Tó bá ti dá májẹ̀mú tí wọ́n náà sì gbà, al-muslimuna ala shurutihim, àwọn mùsùlùmí orí májẹ̀mú wọn náà ni wọ́n wà.
Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́, ẹjẹ́ á dá dúró báyìí. Eléyìí túmọ̀ sí wípé kò sí tàbí ṣùgbọ́n ntí abáni ẹ̀sìn wa sọ ń parẹ́, ṣùgbọ́n àwọn ọ̀ma, ó túmọ̀ sí wípé ìwádìí wa ló kù díẹ̀ káàtó. Nítòsí dájú ọ̀nà ni pé kò sí nǹkan kan táwa fẹ́ mọ̀ nípa rẹ̀ tí ó sálàyé rẹ̀ nínú ẹ̀sìn wa yìí, àfi ká kọ́lẹ̀, àfi ká kágara. Tá a bá ti kọ́lẹ̀, tá a bá ti kágara, ó dájú pé àlàyé gbogbo ń tàn wá àti tí ò tiẹ̀ sínú ọpọlọ wa kó lè wà, wàláhì gbogbo ẹ̀ ń bẹ nínú Islam. Adúpẹ́ fún Allah tó fàánù rẹ̀ tó fi ṣe wá mùsùlùmí. Abẹ́ Allah kó jẹ́ ká máa bẹ lórí Islam títí láéláé, kó lọ ẹlẹ́dàá kó pa wá lórí Islam, kó lọ ẹlẹ́dàá kó jẹ́ ká rí lé àwọn mùsùlùmí wọ̀ tó bá di lọ́la gbẹ̀ndàl qiyama, ìyẹn aljanna. Àtúbọ̀ bẹ Allah azza wa jal fún gbogbo àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n ń gbọ́nà kan àbọ́nà mi gbìyànjú fẹ́sìn Allah bí ó ti ṣe ní ìlọsíwájú. Olúwa kó má jẹ́ káwọn náà rí ìdákọlẹ̀. Olúwa ẹlẹ́dàá kó gbé gbogbo wa lọ́wọ́ sókè. Olúwa kó fún wa ní arzikì eléyìí tí ó wúlò fún wa láyé ń bí, tí ó jẹ́ sábàbí oríire fún wa lọ́la gbẹ̀ndàl qiyama. Abẹ́ Allahu azza wa jal ipe oníkálukú wa iṣẹ́ ń ṣe wọn, Olúwa kó bá wọn fa àlùbáríkà sí. Ẹni tó ti rí ṣe, Olúwa kó má fà wọn sẹ́yìn. Ẹni tó kù díẹ̀ káàtó, Olúwa kó gbé àwọn náà lọ́wọ́ sókè, kó jẹ́ kó dáa fún wa tọmọtọmọ, tayataya, tòbítòbí, tọmọ aya tọmọ aya nínú ẹ̀sìn Islam. Olúwa kó ṣe gbogbo alọ́mọ aljanna. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Alhamdulillah.